Wọ́n ti ká àwọn kan lọ, wọ́n ti pa àwọn kan. Èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n pa lọ́yọ̀ọ́ lè ní Ọ̀yọ́ State. Mo mọ̀ pé àwọn kan tó jẹ́ ọmọ àlè Ilé-Ifẹ̀, nítorí pé inú kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, inú wọn ò ní dùn sí láéláé wípé wọ́n wọ Ọ̀yọ́, wọ́n pa àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹnu, tún jí àwọn èèyàn gbé lọ, àwọn aṣọ́gbó. Mo mọ̀ pé inú kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀ ò ní dùn sí, ṣùgbọ́n inú àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá kan tí wọ́n fi Ifẹ̀ bójú, inú wọn á máa dùn pé ẹ̀hẹ́n, wọ́n ti wọ̀yọ́ ń sìn kálàfin kó dìde kó ṣe kinní kan. Ara vulnerability, we are too vulnerable nílẹ̀ Yorùbá.
Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn ò bá ti rí báyà wa kì í sọ ètí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
Ara tí wọ́n fi ń kó wa, tó fi ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ ńlẹ̀ Yorùbá, ó nìyẹn. Tó bá ń kílí ẹ̀sẹ̀ yìí tẹ́ ń wò mí o, ẹ jẹ́ kí n máa gbọ́. Ẹ̀sìn number one ní láyé wa ńlẹ̀ Yorùbá. Ẹ̀sìn, wọ́n fi ẹ̀sìn rún wa o. Tó bá gbọ́ mà, wọ́n ń rún wa, wọ́n ń tẹ̀ wá. Ẹ̀sìn yìí ní àwọn tí wọ́n pa ní Ọ̀yọ́ mọ́júmọ́ ìní nísìn, mùsùlùmí ni wọ́n o. 70 or 75% wọn, mùsùlùmí ni wọ́n. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ wọn, kí ló tí wọ́n ò béèrè lọ́wọ́ wọn pé ṣé àbùdù ni wọ́n àbí jèmísì kí wọ́n tó pa wọ́n? Àwọn aṣọ́gbó nìyẹn o. Wọ́n pa wọ́n, kó wọ́n tún káwọn kan lọ. Àwọn ẹni ẹlẹ́ni wọ́n wọnú ọdún tuntun láyọ̀ àti àlàáfíà, ṣùgbọ́n wọn ò bá January dé ìdá mẹ́ta tí wọ́n fi pa wọ́n nílẹ̀ Yorùbá. Wọ́n wọ Oǹdó, wọ́n gbé ìyá tó ń fọmọ lọ́yàn àtòun àtọmọ tó ń fún lọ́yàn, wọ́n rù wọ́n lọ. Àwọn kan sì inú wọn máa dùn ní pé ẹ Christian lẹni tí wọ́n gbé jàre, pé mùsùlùmí ò pọ̀ lóńdó. Wọ́n fẹ́ ọ̀kan yẹn mú wa dání. Nígbà tí Sunday Igboho filé àtọ̀nù ẹ̀ sílẹ̀ tó sọ pé Yorùbá Nation ní o, no going back ní o, káwọn ọ̀ràn mi bọ́ lọ́pọ̀ ẹrú ní o, kán yé pa wọ́n ní o, kán yé jí wọn, wọn ló kọlà. Ibi tí ìlà ti jẹ́ ẹ̀ṣẹ̀ ìyẹn gangan ni kò yé mi lọ́wọ́ ọmọ Yorùbá. Wọ́n ló kọlà, wọ́n ní illiterate ní o. Illiterate cannot lead us. If anybody want to lead us, not that entertainer, not that illiterate. Mi ì mọ bí tí èèyàn ti ń sọ èdè abínibí, èdè bàbá àti èdè ìyá ẹ̀ lẹ́nu tó sọ ní illiterate. Ó lẹ́yìn nílẹ̀ Yorùbá, another vulnerability wa, ego ni. Èmi mo gbọ́dọ̀ wà ń bẹ̀. Sunday Igboho báwo? Kò yẹ kó jẹ́ pé ló máa wà ń bẹ̀. Èmi mo gbọ́dọ̀, àwa la gbọ́dọ̀ ṣe, àwa la gbọ́dọ̀ ṣe. Gbogbo náà ń kó security rìn kiri nísìn. Now, politically, gbogbo àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá, they are into politics now, and not politics for the people to the people. The politics for their mouth to their pocket òun ni wọ́n ń ṣe. They are now condemning Tinubu. Why are they condemning Tinubu? Why tẹ́ ń condemn Tinubu? Why tẹ́ ń blast Tinubu lórí hardship àti insecurity? Why? Why? Àti ẹ̀ ní ṣókò wà lórí Tinubu sẹ̀ wípé Tinubu ó gbé búlọ̀kù sórí, bíríkì wà lórí Tinubu. Nígbà tá à ń pariwo pé Sunday Igboho ó wà lọ́wọ́ lọ́wọ́ láyé Buhari, ẹgbẹ́ wa ní gógó, ẹ lo snake fún wa, ẹ mọ ẹ ti wo monkey shadow rí, ẹ lo snake fún wa, ẹgbẹ́ wa ní gógó. Ah, Buhari ló wà ń bẹ̀, tẹ bá sọ̀rọ̀ ó máa pa yín ni, ó máa yanjú yín ni. Ok, Tinubu ti débẹ̀, ǹjẹ́ ẹ lè sọ̀rọ̀? Ẹ lè sọ̀rọ̀, torí politics in Nigeria is from mouth to pocket. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Tó bá ti jẹ sẹ́nu báyìí, tó bá ti tì nǹkan bọ̀ yín lẹ́nu báyìí, ẹ ní lè sọ òdodo mọ́. Ó wá get started nísìn for everybody. Ẹ wá ń bú Tinubu. Why tẹ̀ ń bú Tinubu? Ẹnò ìdí tẹ̀bí ń bú Tinubu gangan gangan ni mo fẹ́ mọ̀. Now, every nǹkan tí wọ́n give ní excuse tí wọ́n give fún àfi ń bú Tinubu rèé o. Pan Yorùbá group blast Tinubu over insecurity, says terrorists kidnapping our kings while you enjoy taxpayers' money abroad.
Dey play. Dey what? Dey play. Terrorists kidnaps our kings while Tinubu enjoy taxpayers' money abroad. Oh, ó mà ṣe o, abẹ́ ẹ̀rọ lọ́hùn-ún. The group criticized follow the adoption of Kwara State monarch Ọba S.Y. Olanipekun and his son Olaolu, who were kidnapped by suspected terrorists in the Ile-Ire district last Thursday. A pan-Yoruba social political group, Ìgbìmọ̀ Májẹ̀kóbàjẹ́ Ilẹ̀ Yorùbá, has condemned President Bola Tinubu for his deafening silence and lack of decisive action regarding Nigeria worsening insecurity. The group criticism follow gbàtẹ́ pé ní ẹ máa gbà ó, ẹ mọ̀ pé mò ń ká lòlò, so ẹ má ní mi lára o. Follows the adoption of a Kwara State monarch, Ọba S.Y. Olanipekun, and his son Olaolu, who were kidnapped by suspected terrorists in the Ile-Ire district last Thursday. Nítorí pé ilẹ̀ ti ṣú ni mo fẹ́ gbé fídíò àwọn ọba wa wá fún yín, ṣùgbọ́n tó pé ilẹ̀ ti ṣú, kẹ́ lọ wo ibi tí àwọn ọba wa tí wọ́n ti ń yíra ńlẹ̀lẹ̀ nínú church, kẹ́ lọ wo bí àwọn ọba aládé ilẹ̀ Yorùbá bí wọ́n ti ń jìrẹ̀ bẹ́ẹ̀ nínú church. Now ẹ̀ ń criticize Tinubu for what? Owó security alliance àbí allowance àbí whatever lance tí Tinubu ń fún àwọn governor state, bolówó yẹn wà? Owó tí Tinubu ń fún àwọn governor fún security state, Tinubu nìkan lọ bá àwọn governor tiwa, ó lóun fún wọn ní security allowance. Where is the security allowance tí Tinubu ń fún wọn? Kwara State yìí ni wọ́n wá sọ Kwara State délé. Nígbà tí mo pariwo fẹ́yìn ọmọ Yorùbá pé àwọn tó wà ní Kwara State yìí, tó bá kúrò ní Kwara State, wọ́n ń bọ̀ ní gbogbo ìlú tó kù. Ọdún fẹ́ kán gbèjà ìlú ẹ̀ ni ó fẹ́ kán ṣé ti Kwara State yẹn, àwọn àgàgà àwọn òkè lọ́hùn yẹn, kí lórúkọ ẹ̀, Abdulrahman Abdulrasaki, wọ́n ti gé tiẹ̀ lọ. Òun ò gbọ́ nánà, òun ò gbọ́ anything. Ẹni tó bá fẹ́ pa kí wọ́n pa ni, ẹni tó bá fẹ́ gbé lọ kí wọ́n gbé lọ ni. Àwọn Boko Haram, àwọn terrorists àfojúrí làwọn yẹn. Àwọn upcoming, àwọn yẹn ni wọ́n lọ ń sun ní èyí ọlọ́sùn. Àwọn upcoming ni wọ́n lọ ń nu àwọn ìyàtọ̀ ẹ̀kẹ́yìn kọ́kọ́ protest mọ́ ní Kwara. Àwọn ìyàtọ̀ lọ protest ní Ìlọrin pé ẹgbà ni wọ́n fi ṣí ìjáàbù kúrò lórí wọn, wọ́n nà wọn ànàdélé ni. Wọ́n ti plan another terror tó máa invade everybody ní ilẹ̀ Yorùbá. Yorùbá wá sọ̀rọ̀ adi ọmọ ìyá Àwùsá, àfẹ́ ríra wa. Ọba kìnnì kan ò fẹ́ rí ọba kìnnì kan, ọmọ kìnnì kan bọ́ ọmọ kìnnì kan jà nílẹ̀ Yorùbá ẹyọ kan. Fúlàní wa ń lọ opportunity yẹn, wọ́n wá invade wa, wọ́n wá ń ṣe sàǹdóró ṣégè bá àdáyá, wọ́n wá ń ṣe fún everybody. Ẹ wo bí táwa fọnárìbù dé, wọ́n wọ ààfin, wọ́n gbé ọba, wọ́n gbé ọmọ ọba. Kí lè fẹ́ kí Tinubu ṣe? We are talking Tinubu ṣe yẹn kan now. Bọ̀dá Trump, àlàyé mi gbẹ̀ngbùlò di afọbajẹ àbí kí ẹ bá mi fún Trump ní oyè tẹ́ máa fún wa fún Trump, the akọgun Trump, the akọgun of Nigeria. Ó ti gbé olúdẹgùn míì dé, ó ti kó nǹkan dé, ó ti gbé jet míì dé, wọ́n ti land sí Àbújá báyìí báyìí. Wọ́n lánàá ni wọ́n dé. Ẹ bá wa kí wọn káàbọ̀, ẹ bá wa kí wọn káàbọ̀. Wọ́n lánàá ni wọ́n. Ẹ tó bá wà lórí TikTok, ẹ bá wa power tap kalẹ̀, bá rí yín gbé wọlé. Ẹ tó wà lórí YouTube, mo kí gbogbo ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dé yá. Ẹ pọ̀rọ̀ yẹn ká mi lára mi tiẹ̀ kẹ́ anybody. Èní ní ọjọ́ 7 oṣù kínní ọdún 2026. Wọ́n ní wọ́n ti rù nǹkan dé sàbújá, wọ́n náà ti gbẹ́rù dé.
Nigerians,
Nigerians,
worry no more. Your prayers have been
Ohun tí wọ́n ní wọ́n gbé dé ni o. Ṣọ́kílì ẹ̀ ṣe é rí dáadáa. Ẹ̀ tó bá wà lórí TikTok, bá lè wà lórí YouTube, máa bọ̀ lórí YouTube o.
Ṣé ẹ rí dáadáa ohun tí wọ́n ní wọ́n gbé, wọ́n ṣẹ̀ gbé wọlé nì? Àkàrà olóròǹbó tí wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé dé òun lélẹ́yìí. Wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ rú dé ní sàbújá lánàá, wọ́n fi dé, wọ́n máa sọ déètì. Wọ́n ní wọ́n rú dé ní. Ara tá à ń sọ fún yín nì, tẹ́ bá ń báyàn jà, ẹ má báyàn jà with your two eyes closed. Tinubu ò lè wọ Amẹ́ríkà, Tinubu ò lè lọ USA, ó ní kinní kan, wọ́n máa tì í mọ́ òun ni, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo ni. Ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́jì, ẹni tó kó síbẹ̀ náà òun náà ò ṣẹ́ lápá. Ràpọ̀ àárín Tinubu, Àkànbí ọmọlódò Òkùnmọ̀ àti àwọn Amẹ́ríkà, ṣe pé ràpọ̀ àárín wọn ń lọ báyìí, ràpọ̀ àárín wọn ń lọ. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní rún àwọn terrorist, wọ́n á rún wọn ní ìrùnkùrùn. Àwọn bàbá wọn sì máa bọ́ta, wọn máa jà fún wọn o. Tó bá ti ẹ wá mọ̀ wípé North ni wọ́n ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bọ́n ṣe ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ní North yẹn, àwọn bàbá ti yín ní South West, wọ́n á máa gbà wọ́n wọlé. Inú kan gbà wọ́n wọlé torí politics. Gbà APC kan náà lájọ wa, PDP kan náà lájọ wa, ADC kan náà lájọ wa, àbí kí wọ́n fún wọn lówó kí wọ́n fi gbà wọ́n wọlé sí South West. Kò dẹ̀ síbẹ̀ yìí máa ṣe bòlò tí ò ní rùngbẹ̀. Wọ́n ń land báyìí, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Àbí kí wọ́n gbà wọ́n wọlé torí ẹ̀sìn ọmọ ìyá wọn nínú ìsìlámù, wọ́n bẹ̀rẹ̀ sí ní rún yàláyà anybody. Tẹ bá tún bú Tinubu, tí n bá tún gbọ́ pé ẹ bú Tinubu, èmi àti yín àjọ wọ ṣòkòtò kan náà. Anybody tó bá tún bú Tinubu, tí wọn bá ṣẹ̀ mí lọ́wọ́ ìgan, T-Pain ni máa pè sí pé T-Pain, ó yá, bá mi dá sẹ̀ríà fún wọn. Ó ní kí tó play ohun tó ẹ̀hún plane tán gbé dé, ó ní bàbá ń bàbá ni.
Freedom for Yoruba! Freedom for Yoruba! Tí àwọn ìyá yẹn gbé wá. Ẹ ti wọ́n bẹ̀ blue bag yẹn.
Okay, blue bag. Okay, ṣáà ló wà.
Ní ọ̀dọ̀ àwọn ìyá yẹn tọ́jú kò sí.
Ní Trafalgar Square.
Trafalgar Square.
Okay, gbé wá.
No. Àbíkẹ́ mú báàgì ẹ̀ka máa wọ̀ bẹ̀.
Okay.
Tí ìlànà ìgbà tí wọ́n ní bíbá ó yá, ẹ̀yẹn jáde, jáde, jáde. Ẹ má wọlé, ẹ má wọlé, ẹ má wọlé, ẹ má wọlé, filẹ̀, filẹ̀, ẹ filẹ̀, ó ti lọ, ti lọ, filẹ̀, filẹ̀, ẹ má lọ.
Àdìsá ni ọmọ Adéyẹmọ, ẹ̀yin odi lẹ́lẹ́ sí ẹ̀yin bàbá wa, àbí ẹ̀yin odi? Tó bá jẹ́ pé Sunday Ìgbòho, Abudu Muhammadu ló ń jẹ́, tó bá jẹ́ pé Sunday Ìgbòho ń jẹ́ Musa, tó bá jẹ́ wípé orúkọ Sunday Ìgbòho, kí ni àwọn orúkọ àwọn Fúlàní yẹn, tó bá jẹ́ pé Abudu Gololo àbí Abudu Gumi, tó bá yẹ pé Abudu Ramoni, Abudu Rasaki, Abudu Jamiu, Abudu Latifu, Abudu Musa ní Sunday Ìgbòho ń jẹ́, àwọn Gumi, àṣetánì Sokoto àǹkó, wọ́n á ti dìde. Wọn ò bí president náà re, wọn ò bí ìyáláyà president náà re. Wọ́n á ti dìde fún ọmọ wọn pé láyéláyé o gbọ́dọ̀ fi sílẹ̀ ní oríṣiríṣi ọ̀nà náà máa gbà. Wọ́n á pé bíríkótó, wọ́n á pé bíríkótó. Ṣebí ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ pé àwọn torí ẹ̀ gbé Buhari wá sórí president, sórí presidency, wọ́n láwọn pé fíìmù mo sọ kan náà tí Àtíkù ń sọ ọ̀rọ̀ Abíọ́lá MKO, mo sọ yẹn rà pé jẹ̀ta ló wà ní mo gbé sórí YouTube mi lórí Yorùbá Wuyì tí mo gbé síbẹ̀. Wọ́n ti pé bíríkótó, wọn Sunday Igboho á ti bọ́lẹ̀, wọ́n ti mọ bó ṣe máa pè wálé, wọ́n ti yanjú ẹ̀. Àdìsá wà lẹ́yìn odi, ó wà ní Germany, ó wà ní Germany, kò ṣiṣẹ́, kò ṣàbọ̀. Ẹ fẹ́ kó máa lọ fa bọ́ kẹ́nìkan lè bá record ẹ̀. Ẹ fẹ́ kó sọ́dọ̀ Yorùbá Wuyì kó máa wá ṣe security, kẹ́nìkan lè bá record ẹ̀, ká wá gbé sórí Instagram kó ti ń fa bọ́. Ṣé nǹkan tẹ́ fẹ́? Ọlọ́run ò ní gbà fún yín, Ọlọ́run ò ní gbà fún yín. Ṣe bọ́ba náà ẹ̀ṣẹ̀ ń kó Ọba tó ń kó, Ọlọ́run á tú wọn kalẹ̀, torí mi ò fẹ́ kí nǹkan nínú yín kú sẹ̀ mi tó ẹ máa padà wúlò fún wa sẹ̀. Ó ní Sunday Igboho ní ó ti di bùkátà òun àtìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Bá mú nǹkan sínú kíní wá sínú kọ́pù fún mi wá kíní. Ó ti di tòun àtìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ níwọ̀n ni mo lè pé mọ́. He is a married man. Níwọ̀n lẹ́yìn lè pé mọ́. He is a married man. He is now living with the trauma wípé òun dìde fún ìran Yorùbá pé ẹ má pa ìran òun. Now ó ti wá di tọlọ́ba dé. Ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, ẹ wá ń sọ̀rọ̀ nísìn. Ó mà ṣe o. Ẹ ti wá ń sọ̀rọ̀ nísìn àbí wípé Tinubu, ẹ ń blast Tinubu pé lórí insecurity àti hardship. Wẹ́ kò sí wàhálà. Trump ti wọ kí lórúkọ ẹ̀? Trump, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni, wọ́n ṣẹ̀ tún kórin iṣẹ́ dé ni. Wọ́n yìí wá kórin iṣẹ́ dé yìí nísìn tó má ti ń lé wọn lé Haúsá, àkópalẹ̀mọ́ àlejò nílẹ̀ Yorùbá. Àdìsá, mò ń bọ̀ wá play yín o. Ẹ ká play Trump.
Nigerians, worry no more. Your prayers have been answered. Your prayers have been answered. Marisia now. Dem say, "I sabi dance, I sabi dance." If they play the drum of Serugede for you, can you dance?
Can you dance Serugede?
Like I said, na your duty to dey share this post. Now duty of God go decide whether they will go meet 72 virgin. Oh yeah.
They say that when you see the vulture circling, there is meat below. But when you see a massive United States Air Force C-17 Globemaster touching down at Nnamdi Azikiwe International Airport, you know that something big, something very heavy is about to go down. You saw the headline, and let me tell you, the atmosphere in Abuja this morning is electric. We have confirmed Reports that a U.S.
Share this post.
military aircraft landed in the nation's capital just a few hours ago, and the cargo it is carrying is sparking a massive debate across the country.
Ṣé ẹ gbọ́, ọmọ Yorùbá? Ẹ máa lọ múra kalẹ̀. Gbogbo ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá tẹ̀ ń jà sípò tí wọ́n ṣe tí gbé security ẹ̀hún, kí ló máa ń pè? Ẹ máa yá mi ní English o, ẹ máa yá mi ní English o. Gbogbo tí mi ò gbọ́, mi gbọ́ no English. Security summit, ṣé Tinubu máa try best yẹn ni? If you are here on this platform and you are saying she is speaking for Tinubu and you want to leave, kindly leave jẹ́jẹ́lì. Má bínú, jẹ́jẹ́lì, gbádùnlí, kindly unsubscribe. Yes, àwọn ẹ subscribe sí YouTube channel mi o, Yorùbáwùyí lórúkọ mi o. Ṣùgbọ́n tó bá dásìkò àti iṣu, fùrọ́ máa là, fùrọ́ máa là. Àwọn tí wọn ò ní jẹ́ kí Tinubu gbádùn ṣe ìjọba ẹ̀, àwọn tí wọn ò ní jẹ́ kí Tinubu gbádùn lọ second time, àwọn afẹ̀míṣòfò tó máa fẹ́ ba ìjọba Tinubu jẹ́ àbí tó wọ́n ti ń ba ìjọba Tinubu jẹ́, àwọn ló ń pè pé ó yẹ wọlé, ẹ wá rún wọn. Ókè, wọ́n ti ń rún wọn nísìn. Àwọn náà wá ṣe ní màjàmọ̀sá. Tó bá wá sá, ibo ni wọ́n ń sá bọ̀? Wọ́n sọ̀rọ̀ security summit, ẹ pín sọ́nà 15 ni. Èmi ní OPC, OPC làwa o. Àwa ò kí ń ṣe entertainer. Wọ́n ní wọ́n lọ́mọ ogun, ṣùgbọ́n wọn ò gbé ní ìlú láti wá sọmọ ogun. Ẹni bá fẹ́ sọ kíní kan ọmọ ogun, ó yẹ kó déwó nínú ìlú ni. Lẹ́nu yín nílẹ̀ Yorùbá, àlálà ìmoore pọ̀ nù yín. Ó yẹ kó dúró nínú ìlú ni. Tí wọ́n fún Sunday Ìgbòho láàyè láti dúró nínú ìlú, ó lóun ò dúró nínú ìlú. Tó lóun ò dúró nínú ìlú tó pé kò kí ń ṣe Àbùdù Màlíkì, Àbùdù Musa, Àbùdù Ramoni, Àbùdù Jambudu, Àbùdù Sọ́ngọ́nọ́ngọ́, Àbùdù Kúlíkúlí, Àbùdù Dọ́ńkúà. Nobody is speaking for him. Èyí àgbàgbà ilẹ̀ Yorùbá, ẹ wá bọ̀ tẹ̀ wá ń speak, ẹ ń speak fún àwọn ọba pé wọ́n ń jí àwọn ọba gbé. Oh, now I understand. Òwe Yorùbá tó sọ pé tí kòkó bá ń pọmọ tálíkà, wọ́n máa ń sọ wípé ó ń fọ ìlú mọ́ ni. Mo tó bá ti mú ọmọ olówó dání báyìí, ariwo máa ta. Àwọn tí wọ́n kó ní church ECWA Church ní Kogi State, Ẹni tó bá rí fídíò àwọn ìyá yẹn, tó bá sunkún, aláwo ti gbé nǹkan mi o. Tó ò sunkún tí ara ẹ ò shake, ògùn gbọ́, ó ti mì nǹkan, ó ti mì nǹkan tó dùn nǹkan lọ. 15 million, wọ́n kó èèyàn 35, wọ́n wá release àwọn mẹ́rin, ìyá arúgbó, grandma méjì pẹ̀lú àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 4 àti ọmọ ọdún 5 kan. Wọ́n wá release àwọn mẹ́rin fún 15 million. Ẹ yọ èèyàn mẹ́rin kúrò nínú èèyàn 35, èèyàn mélòó ló kù? 15 million tí wọ́n gbà yẹn, ibo ni 15 million yẹn ti jáde? Ṣé àwọn ọmọ grandma, àwọn ọmọ great grandma, ṣé wọn ò ti ta lé? Ṣé wọn ò ti tọ̀nà? Ṣé wọn ò ti gbọ́ gúrúmì? Ṣé wọn kódà ọmọ mi lè do okó tí ò yẹ kó do? Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ká fẹ́ ká bomi sẹ́nu sọ̀rọ̀. Ọmọ mi tí wọ́n ti ẹjẹ́ nìkan ti ń lé ẹ kíní kan kíní kan, grandma wà lọ́wọ́ àwọn ajínigbé, ó rí bí wọ́n ṣe ń fi igi ti grandma. Á ló yá, á ló yá, bó jẹ́ 200,000 á yọ. 15 million tó wá gbà yẹn fún grandma méjì àti grandchildren méjì, kí ló máa fi 15 million yẹn rà? Ẹni pé sọ̀rọ̀ sókè.
Is this the final nail in the coffin for the bandits terrorizing the Northwest, or is this the beginning of US boots on the ground that many have feared? We are going to take you straight to the tarmac to discuss what we know about this mysterious arrival. We will connect this landing to the massive $346 million arms deal approved late last year, which includes thousands of precision-guided bombs. We will also look at how this fits into the recent Christmas Day airstrikes in Sokoto that we talked about earlier. And we are going to ask the hard question. With US surveillance planes reportedly flying daily from Ghana over our airspace, are we witnessing a full-scale foreign intervention in Nigeria's war against terror? If you want to know what is inside those crates and what it means for the security of your family, please do me a massive favor and smash that like button right now. It helps.
Yá, ẹ bá wa smash like button, ẹ bá wa share video yìí, ẹ bá wa smash like button, ẹ bá wa share video yìí. Àbí ká máa gba call lọ? Ẹni tó bá fẹ́ pè, é pè wọlé. Ẹni tó bá fẹ́ pè nísìn, ẹ máa get set. Ah, ó ti ẹ̀ dá. Ok, lórí TikTok, bá wa gbóhùn sókè lórí TikTok. TikTok, ẹ rọ̀ mí tẹ̀ gbóhùn sókè o.
Ẹ kálẹ́ mú mi wá o.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ kú iṣẹ́ o.
Àjọ ń ṣe ni o, ọṣẹ Èdùmàrè.
Àwa náà fẹ́ dá sí ètò ni o.
Ẹ ti sọ̀rọ̀, ẹ dá sí, ẹ dá sí pápápá, àwọn èèyàn wà lórí call.
Ẹ lórí ohun tí mo bá tẹ̀ ń sọ nípa ètò ààbò, ẹ̀mí mo rí wípé ọ̀dàlẹ̀ ó pọ̀ nínú àwọn olórí wa tó jẹ́ àwọn ọba nípasẹ̀ májàsọ́lá, torí tó wẹ́ pé òkè ọya lọ́hùn-ún ni ẹ̀yin náà ti sọ̀rọ̀, wọ́n máa fẹnu kò láti jà fún kọjá lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á ti yọ ọ́ kúrò nínú wanted. Bẹ́ẹ̀ àwọn tiwa yìí tó jẹ́ olórí wa tó jẹ́ ọba, ọ̀dàlẹ̀ ló pọ̀ jù nínú wọn. Àwọn tó ń jà fún májàsọ́lá nínú wọn, nínú 100, tàbí ká sọ wípé nínú 10 ọba, àwọn tó ń jà fún wọn ò ju mẹ́ta lọ. Ìdí nìyẹn tí gbogbo nǹkan yìí fi ń ṣẹlẹ̀. Ẹni tó dẹ̀ ń ṣe olórí wa náà lónìí yìí, òun náà fúnra rẹ̀ gan-an, ohun tó kọ̀ sí lórí ètò ààbò, torí pé òun náà fẹ́ débẹ̀, ó pọ̀ tó jẹ́ wípé kò lè nẹ́nu ọ̀rọ̀ láti sọ anything. Àwọn aráabí, àdéhùn tó bá wọn ṣe kò mú ṣẹ. Ìdí ni òun náà dẹ̀ ń jà fún second time, torí ẹni kò ní agbára láti ṣe ohunkóhun, ó wá dàbí àrìndín bẹ́ẹ̀. Meanwhile, ó yẹ kó jà fún arákùnrin yìí. Gbogbo ohun tí arákùnrin yìí ṣe nígbà yẹn, kò pààyàn, kò dó, kò rape, kò jíèyàn ní nǹkan kan. Ẹ̀tí gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ẹni tó wà ń bẹ̀ yìí gan kò lè sọ wípé òun ò mọ̀ ń pa ẹ̀, torí pé òun náà fẹ́ débẹ̀. Kọ́lọ́hún kó ràn wá lọ́wọ́ kí àwọn olórí wa tó jẹ́ ọba tí wọ́n ń jí gbé yìí sìn, káwọn náà kán ronú wọn, kán pariwo, kán lọ bá àwọn tó jẹ́ tiwa tó wà lókè yẹn náà, kán bá sọ̀rọ̀, Wọ́n lè bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ mẹ́sàn fún wọn ti gbowó. Kò sí àṣẹ kankan lẹ́nu ọba mọ́sìn. Ọba tó ní àṣẹ lẹ́nu nílẹ̀ Yorùbá yìí, wọn ò tó nǹkan, torí gbogbo wọn ni wọ́n ti háwó lé lọ́wọ́ kán lè dìtẹ̀ má jà sọ́lá. Bẹ́ẹ̀ ni kán lè pa, ṣùgbọ́n ẹni tọ́lọ́run ò pa ni o, Ọlọ́run ò dẹ̀ ní pa láyé láyé. Gbogbo ohun tó ń bẹ tó wà nílẹ̀ yìí, ó máa wálẹ̀. Ọlọ́run máa jà fún fúnra rẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. So bó ṣe jẹ́ ni.
Ẹ ṣeun sà.
Ẹ ṣe gan mọ̀ fún ẹlòmíì.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Àkànbí, ọmọ olódòdẹ, ọmọ nǹkan bẹ́ẹ̀ mi release account Sunday Ìgbòho fún ẹ. Tó bá wà mẹ́, tó bá mi tán, máa gbé yín wálẹ̀ ní, má distract mi. Ẹjọ́ tó bá ti ń ṣe show, gbogbo ara mi máa fi ń ṣe show tèmi. Tẹ bá ti ẹ bá wa mute, tẹ bá ti wọlé, ẹ má bínú torí Ọlọ́run, kò kí n ṣe pé.
Mi fẹ́ ìgbà tí bàbá yẹn tó ń sọ̀rọ̀, so mo fẹ́ sọ̀rọ̀ ìgbà tó ń sọ̀rọ̀.
Bàbá Àkànbí, ọmọ olódòdẹ, Tinubu, mo fọ Ọlọ́run ọba bẹ̀ yín. Ọlọ́run ọba ni mo fi bẹ̀ yín. Mo bẹ̀ yín, mo fi gbogbo nǹkan tó dùn mọ́ yín nínú bẹ̀ yín. Ẹ bá mi release account Sunday Ìgbòho, ẹ yọ wanted kúrò lórí ẹ̀. Ogun gbèsè àjọjẹ ni kò kí ń pàlú. Eléyìí tí gbogbo àjọjà nílẹ̀ Yorùbá. Sunday Ìgbòho nìkan kọ́ lọ́mọ Yorùbá, ó lè kọlà lóòótọ́, òun ni. Ẹ bá mi release Sunday Ìgbòho. Èmi Yorùbá Wuyì personally, èmi ń bẹ̀ yín ni. Bàbá Tinubu, Àkànbí, I am begging you. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Ẹ bá mi release account Sunday Ìgbòho fún, ẹ bá mi yọ wanted kò lórí ẹ̀. Ẹ jẹ́ kó rí ayé ẹ̀, kó máa dá ayé ẹ̀ ṣe. Wọn ò fẹ́ ilẹ̀ Yorùbá, ò fẹ́ Sunday Ìgbòho. Ẹ má jẹ́ ká máa parọ́ fúnra wa. Sunday Ìgbòho ló like ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò like Sunday Ìgbòho, because àwọn Yorùbá gangan gangan, àwọn gan ò nífẹ̀ẹ́ ara wọn. Ẹ fi wọ́n sílẹ̀ o. Ṣe bẹ́ẹ̀ ti pe àwọn, ẹ ti pe Trump nísìn, ó ti gbé irinṣẹ́ wọlé Haúsá, a máa flush wọn, wọ́n máa wọlé Yorùbá. Wọ́n ti wọ Oǹdó lánàá, wọ́n ti wọ Ọ̀yọ́ lánàá, wọ́n ti pa wọ́n tó máa pa lóńdó àtọ̀yọ́. Fine, good. Ẹ kàn release Sunday Ìgbòho fún wa, ẹ release ẹ. Tí ẹ bá fún ní àṣẹ pé kó wọ gbogbo ti Fúlàní, tí àwọn ọba ò dúró kí wọ́n sign ẹ̀, táwọn òjòyè ò dúró kí wọ́n sign ẹ̀, tó bá sọ wípé òun á ṣe ẹ̀yà gbàgbà lọ́wọ́ gbó tì wọ́n, ògùn gbọ́. Lórí péjì mi ni mo ti máa drag ẹ̀. Lórí péjì mi yìí ni màá ti drag ẹ̀ fún ara mi. Ẹ bá wa release ẹ̀. Ẹ kò má wa release olóyè Sunday Igboho. Ìgbàgbéyàn kan ti pè mí, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ bá wa fún Àdìsá ní freedom. Tinubu, please, I am, èmi bẹ̀ yín ní ọba Tinubu. Mo fọlọ́ ọba bẹ̀ yín, mo fi gbogbo nǹkan tó ń dùn mọ́ yín nínú, gbogbo nǹkan tẹ́ máa jẹ́ láyé àti tẹ́ ti jẹ́, mo fi bẹ̀ yín. Please release Sunday Igboho. Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò ni.
Ọlọ́run rí i pé ẹ gbìyànjú, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ ń sọ̀rọ̀ náà, àwa tá à ń dá sí, gbogbo wa la pariwo. Sọ̀rọ̀ Ọlọ́run Elédùmarè lọ́jọ́ ẹ̀yìn kò ní jẹ́ kí Nàìjíríà kó ṣẹlẹ̀ sẹ́nì kankan wa.
Àṣẹ.
Ìtàn gidi la máa fi pa.
Àṣẹ.
Ẹ rí àwọn gómìnà wa, àwọn gangan ni ẹni náà tó jẹ́ aláburú. Ìdí àtìtúmọ̀ ni pé gbogbo security vote tó sọ pé wọ́n ń fún wọn, ó ní wọ́n ń kó sí. Torí tábà kan blame Tinubu, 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 ṣé ẹni tó wà lábújá náà ló máa lọ máa ṣe ti Èkìtì, tó máa ṣe tòǹdó, tó máa ṣe ti Ọ̀yọ́, tó máa ṣe gbogbo ẹ̀? At least èmi rí gómìnà Enugu, ó lọ ra AK-47 tó pọ̀, tó dẹ̀ kó fún àwọn èèyàn láti lè ní kókó protect àwọn èèyàn wọn. But àwọn èèyàn tiwa, wọ́n á lọ ra àdìrẹ, wọ́n á sọ pé àwọn ń ṣe meeting nígbà tí wọ́n ń pa àwọn èèyàn. Àbájáde meeting náà, ẹ̀ ní padà gbọ́. Bẹ̀tẹ̀ bá ń pòwe kan, ẹni bàbá yín sọ pé tẹ bá báyọ̀ ń tọ́ bá kó bá báyọ̀ ń sọ̀rọ̀, òun ò pray pé kó nítọ̀hún gbọ́ kó lè jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Ṣé ní gbogbo nǹkan tọ́jọ́ ń ṣe yìí, àtọ́ba o àti gómìnà o, kálífà ni ó máa tó wálẹ̀ lójú wọn, torí wọ́n ṣe ń lé wọn ní òkè ọya lọ́hùn, ó yẹ kó mọ̀ pé ìsàlẹ̀ mi náà ń bọ̀ lọ́dọ̀ wa. Àwọn gómìnà yìí, ẹlòmíín wà nù wọn tó yẹ pé Kò lè dá control ìyàwó tó gbé sílé. Àwọn àtọkọ fẹ́ ṣe gómìnà láti control state. Wọ́n tẹ̀sẹ̀ ní èèyàn ń wewu wọn láwọn ń ṣe lójú ara wọn. Ó lè ló dẹ̀ ń wọ́ọ̀rì wọn. Ó lè òun ló ṣe wọn, ó lè ní gbogbo wọn, ó lè ní wọn. Tó bá ti kúrò lórí gómìnà ń sìn, tó bá ti ṣọdún 8, wọn á tún lọ jókòó sàbújá, wọn á lọ máa sùn.
Wọ́n lọ ṣe lawmaker.
Wọn láwọn ń ṣe lójú àwọn, wọn láwọn ń ṣe lawmaker. Ẹlòmíì fún ọdún 8 tó wà ń bẹ̀, kò yọwọ́ sókè pé kò ń tẹ̀ sọ òyìnbó. Gbogbo àwọn ọmọ wa jáde school, wọn ò ríṣẹ́. Gbogbo ìlú bàjẹ́ tán, wọn làwọn ń ṣe. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá tí ó wà síbà yìí, olórí funfun, olórí pupa, tí ò bá jó òun nǹkan tí àwọn rabi yìí fẹ́ ṣe lára ó kúrò ní ṣeréṣeré. Nǹkan táwọn Fúlàní fẹ́ dá lára ní Nàìjíríà, Aso Rock gangan náà fẹ́ gbà. Nǹkan tó ṣe ní Afghanistan náà fẹ́ ṣe. Tó bẹ̀ adúpẹ́ lọ́wọ́ máa
Ṣebí wọ́n ti ṣe show, wọ́n ṣe live show tó náà àwọn máa padà jí Tinubu gbé. Imagine.
Nǹkan tó fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe gangan náà sọ yẹn náà, nǹkan tó fẹ́ ṣe náà sọ yẹn.
A sitting president.
Tó nídìí eléyìí, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá yẹn tó wọlé. Ṣèbí sìn wọ́n ti lọ jáde Ọ̀yọ́ State, tó ti pààyàn ń bẹ̀.
Ọ̀yọ́ State, wọ́n ẹ bọ́ yẹn pa àwọn èèyàn.
The same thing náà.
Fídíò yẹn ò ṣeé wò.
Kò síbi tó safe nílẹ̀ Yorùbá.
Lọ́yọ́ State.
Kò síbi tó safe. Àbọ̀yé, kí ló kọ́ àwọn gómìnà wa kọ́ ra AK-47, kọ́ ra gbogbo nǹkan, kí Tinubu wá jáde kó sọ pé kí ló dé tí wọ́n protect àwọn èèyàn, kí gbogbo àwọn èèyàn ká wá jáde ó jẹ́ àmà lẹ́ lóko pa, ká lẹ́ lóko pa.
A kò pariwo Tinubu ni. À ń gbọ́ yín sà.
Àbọ̀ ìyá, àwọn gómìnà wa gbogbo ní olè, olè ni wọ́n. Kọ́ máa kó wá sókè òkun, kọ́ lọ́ máa ra property sí Ghana. Nǹkan tó mọ̀ nìyẹn. Ọlọ́run dẹ̀ máa bí wọ́n.
Àṣẹ.
Ọlọ́run máa bí wọ́n. Ẹ̀kọ́ ètò tí Sunday Igboho tẹ sọ, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kó release account ẹ̀.
Àṣẹ.
Àbó òye, because wọ́n ń pa àwọn èèyàn wa, ẹ má pa àwọn èèyàn wa. Ìyẹn ṣe wádìí nǹkan tó máa ṣe wá máa bẹ ẹni tó jẹ́ kó gbọ́ èdè wa pé ẹ release account ọmọ ọlọ́mọ, kẹ̀lé yọ wọ́n tẹ̀lé kúrò ní ọ̀rọ̀ ẹ̀. Tó bá dẹ̀ lóhùn tí ìyọ wọ́n tẹ̀lé kúrò ní ẹ̀, kó sọ fún pé account ẹ̀ mo ti release ẹ o, kó lè wà safe lòun ṣe sí ìsọ̀tún kó wá sílé o.
Àbí ṣé kò máa tọrọ jẹ ni?
Mo mọ orí èèyàn kan jẹ́ o. Àbọ̀ ìyẹn ní èèyàn jẹ wọ́n lógún. Màlàní olórí burúkú táyé ò ní da tọmọtọmọ. Ẹ wo gbogbo owó property tó kó jọ. Torí pé ó máa ṣe gọ́ọ̀mẹ̀ntì fún ọdún 8. Èló ni Sunday Igboho? Èló
Èló ló jí?
I don't know, but Ọlọ́run á bí gbogbo ẹlẹ́dàá wa yìí ló máa ṣẹjọ́ burúkú lé wọn lórí pẹ̀lú democracy òfò tó sọ pé àwọn ń ṣe tó ń jẹ́ kárí lẹ́rìn. Àwọn ọmọ wà bíbá wọn ò lè lọ sí Nàìjíríà. Èyí tó lọ sí Nàìjíríà láti Èkó sí Ìbàdàn, wọ́n l'accident, wọn kù, wọn rí ambulance. Ṣé ìlú nìyẹn? Ṣé ìlú nìyẹn? Yóò wọ.
Ẹni tó ń pè yẹ kó stop jàre, máa pè yín padà. Ẹni pè pè pè, ẹ má
Can you imagine? Ẹ ṣe ẹkọ ètò, Ọlọ́run máa fi dúró tì yín o.
Àṣẹ bàbá mi, ẹ má bínú, ẹni kọ́ ni mò ń bá sọ̀rọ̀.
Ẹni ṣe lásán o.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣeun.
Ẹ ǹlẹ́, ṣeun.
Ẹni tó ẹ jẹ́ kí mi like ẹ o, and this will be the last time I'm gonna warn you. Ẹni tí mò ń pè yìí, you will see the other side of me today. Ẹ bá ti pick call, ẹ máa rí the other side of me today. Ẹ ní sùúrù o. Ẹ ní sùúrù, ẹ má pè mí, ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ara ń ta yín kọ̀kọ̀kọ̀. This will be, ẹ ní sùúrù, àbọ̀wọ́ ọgbọ́n àtọ yín. This will be the last time you will give me this excuse. This will be the last time ẹ máa fún mi ní excuse. Ẹ kì í ṣe àlejò lórí péjì. Ara àwọn foundation fan ni ní ẹ dẹ̀ mo fi orí péjì pé tẹ bá ti pè lẹ́ẹ̀kan, máa pè yín padà. You keep on calling, it's not done. Mi ò ẹ sọ̀rọ̀, kò sí nǹkan tẹ fẹ́ sọ sí tẹ fẹ́ sọ lórí ẹ̀. Òfin ni protocol ni protocol. Ohun tó ń ba Nàìjíríà jẹ́ náà nìyẹn. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, àdúpẹ́. Àbọ̀wọ́ àbọ̀yè.
Ó gbọ́ àtọ̀ yín.
Ìyá mi àkọ́kọ́, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, mo tún kí gbogbo wa. Ṣé ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gàgálẹ̀ Yorùbá wa yìí? Gbogbo àwọn atajọ́ ọmọ Yorùbá táwa ńlẹ̀ Yorùbá, gbogbo wa lọ́wọ́ ń bẹ̀. Ìdí gbogbo wa ṣe lọ́wọ́ ń bẹ̀ nígbà yìí pé gbogbo wa náà ńlẹ̀ Yorùbá yìí, alábòsí ni gbogbo wa pátápátá. Ṣé ti rí àwọn tí wọ́n bá wa tán lépò nílẹ̀ Haúsá tó jẹ́ bokoboko yẹn tó ń wá sí ilẹ̀ Yorùbá tó wá ń pa wá yẹn náà? Ìyá mi, tí a bá máa wádìí, àwọn alábọ̀dé ọmọ Yorùbá wà níbẹ̀. Ṣé ti rí àwọn gómìnà wa, wọ́n ní lọ́wọ́, ìyá mi o, wọ́n dìfẹ́rù gan. Ṣùgbọ́n ìgbà tíjọba gan náà ti ṣe déédéé, Tó jẹ́ pé ìjọba, bí wọ́n ṣe ń fún ìjọba àpapọ̀, ṣe ń fún ìjọba state kọ̀ọ̀kan ní owó security, owó yẹn wọ́n fi ń ṣe àpapín. Nítorí náà, tẹ́ bá wò ó, bàbá wa ń gbà ẹ lọ, owó ti kígbe kígbe, ṣùgbọ́n ẹgbẹ́ tẹ́lẹ̀ kan máa bẹ̀rẹ̀ pé Yorùbá wù mo fẹ́ bèèrè question kan lọ́wọ́ yín o.
Ẹ béèrè lọ́wọ́ àwọn tó Ẹ béèrè lọ́wọ́ àwọn tó ń wò wá, ẹ má béèrè lọ́wọ́ mi.
Ẹ bá dá mi lóhùn. Ṣé bọ́ọ̀lù mi fẹ́ bèèrè lọ́wọ́ yín yẹn, ṣé ẹ̀yin nígbàgbọ́ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ kó tó di April, June, wọ́n máa release bàbá sùn ṣe ẹgbẹ́sẹ̀ lórí iwájú wa? Ṣé nígbàgbọ́? Ṣé nígbàgbọ́ ẹ̀?
Mo nígbàgbọ́ ẹ̀kọ́ lọ́wọ́ bàbá mi kó sí Tinubu nínú.
Má.
Mo nígbàgbọ́ sọ́lọ́run ọba kọ́ ló bá mi kó sí Tinubu nínú.
Ṣé tí ìyá mi, tí ẹ bá wo ibi tí Nàìjíríà ń dé lọ́wọ́ yìí, bàbá tó wà lókè yẹn ní oṣù olóṣèlú o, ó ń gbìyànjú, ṣùgbọ́n àwọn senator rẹ gbọ̀ngàn ẹ ló ń ṣe tó pọ̀ jù bẹ́ẹ̀. Ẹ gbà nǹkan tí mo sọ fún yín.
Ó dà àti
Ẹ rí i pé miracle yẹn máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí máa.
Àṣẹ, bá wa ṣàṣẹ o. Ẹ ṣe gan, ó dà o. Ẹ bá wa ṣe àṣẹ sí i, because lórí tàbí tá a dé yìí, ó sú mi. Tó má nìkan súyàn, ó ti sú èmi, because mo wo bí màá yẹn ṣe máa ṣe Christmas, bó ṣe máa ṣe New Year. Àwọn tí Tinubu, àwọn tí Sunday Igboho ń san school fees wọn, many of them wọ́n ti di ẹni sùúrù ṣàṣẹ́jú kan, many of them ti di drop out. Àwọn tí Sunday Igboho ń san school fees wọn, tí ò mọ̀ ìyá wọn, tí ò mọ̀ bàbá wọn, tí ò mọ̀ ẹyẹ tó ṣu wọn, many of them ti di drop out. Kí làwọn yẹn máa yà sáàárín ìlú nílẹ̀ Yorùbá? Ẹ bá wa gbóhùn sókè.
Mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan mà. Ẹ bá tẹ́ rí, mo ti ń ṣe nǹkan kó oògùn yẹn, mo ṣe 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 kò tí ì jẹ́. Mo fẹ́ gbà yín lọ́wọ́ bọ̀dá Àdìsá, but nǹkan tí mo bí mo ṣe wá lójú yín lọ́sàn-án yìí, tẹ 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 pọ̀ ẹ tẹ wọ́ ọ̀rọ̀ yẹn, ẹ má bínú mẹ́jọ bẹ́ẹ̀, ẹ má bínú ṣe ti
Ẹ wá gbà mí lọ bọ̀dá Àdìsá, ìjọ torí Ọlọ́run fọlọ́run bá bẹ̀.
Ìyá mi, ojú ò ní tì í lágbára ẹ ní ṣàṣetì, ẹ ní mọ̀sàrí ọmọ lágbára Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kórí fún wa nílẹ̀ Yorùbá. In fact, nígbà tó orí yẹn bá dé, wọn ò ní fi ń ṣàwátì tọmọtọkọ tẹbí tara lágbára Elédùmarè àtàwa náà. Ṣé ẹ rí ìlú wa yẹn, kọ́lọ̀ bá wa, kọ́lọ̀ ṣàánú wa ni. Tinubu kò ń ṣe pé bàbá yẹn, gbogbo wa mọ nǹkan tó ti ṣẹlẹ̀ kó tó débẹ̀, but notwithstanding, ṣe rí ibì kan náà ní nǹkan tí nǹkan kan ló máa ṣẹlẹ̀ kí nǹkan kan tó ṣẹlẹ̀ tó ti yé yín, because nígbà míì tẹ́ bá ń sọ̀rọ̀, ẹlòmíì ò kì í rí sí pẹ̀lú ọ̀rọ̀ yín dáadáa. Rísì tí mo ní wọn kì í rí sí pẹ̀lú ọ̀rọ̀ yín dáadáa ni pé àwọn wèrè wọn ti jẹ Nàìjíríà gan o, wọ́n ti jẹ gan náà. Ibi tá a dẹ̀ wá bá dé lọ́wọ́ yìí náà, kẹ́tẹ̀ wá wò, bàbá yìí kò fi ti pẹ́tẹ́lẹ́yà kan ṣe. Gbogbo àwọn tó ń kó sínú ìjọba yìí náà, òun náà ń try pé at least kí nǹkan yìí tó pín, ẹ jẹ́ kí nǹkan díẹ̀ náà wọlé sí side ọ̀dọ̀ táwọn àwọn èèyàn mi. But àwọn èèyàn tiwa gan tó wá jẹ́ governor wa, wọ́n gbàgbé pé ọjọ́ kan máa jọjọ́ kan tá a máa fi lé ayé ilẹ̀, because ẹ rí, ńgbà kan mi gbàgbọ́ pé bàbá mi lè kú. Ọjọ́ tán ní Awólọ́wọ̀ kú báyìí, mo wá wò pé ẹ bá mi náà má lè kú anytime, because mo so believe ní Awólọ́wọ̀ gan. Àtàwólọ́wọ̀ tán bá gbà kó ṣèjọba, àwọn Russia máa wá ṣe wá léṣe Nàìjíríà ní kò sí kankan.
Dey play. Wọ́n pa Bíọ́lá, wọ́n pa gbé, kí ló máa ṣẹlẹ̀?
So kí ni mo wá fẹ́ fà ọ́ ni pé àwọn governor wa, wọn rò, wọn mọ̀ pé ọjọ́ kan wà, ọjọ́ kan bọ̀ tẹ́nìkan tí gbogbo wa máa fi lé ayé ilẹ̀.
Wọ́n ti ká àwọn wọn síbẹ̀ tó máa kú, wọn ká àwọn tí ká àwọn gbọ́n ti lọ́wọ́ ń bẹ̀. Ẹ sọ senator, ẹ sọ senator tó wà nínú òṣèlú Nàìjíríà tàbí àbí àwọn àbí kí lorúkọ ẹ̀ tí ò lọ́mọ ní power.
Ẹ máa wo gómìnà tuntun lọ install ọmọ ẹ̀ sínú army. Tó bá kú, ìgbà tí bàbá Gumi fẹ́ kú, ó ti install Gumi sílẹ̀ lẹ̀. Ìgbà tí bàbá ẹ̀ kú tán, Gumi take agbára tí bàbá Wike náà ti lọ install ọmọ 25 years orí sínú, ó ti fẹ́ ṣe ríran. Because in fact, àwọn governor wa yìí gan, àwọn náà wọn ò gbèrò dáadáa fún wa. Ká nípa àwọn èèyàn wa lè ṣe dáadáa ni, ìgbà ìdìbò yẹn, kí gbogbo wa jáde, kí anybody má dìbò, kí gbogbo àgbáyé rí mọ̀ pé àwọn ará bí yóò dìbò. Ìgbà tó bá wá gbé count ìbò wọn jáde, káwá probe gbogbo àwọn àgbáyé pé òkè ń bọ̀ náà ti rí kún count tán, count yìí àìní wa mà tọrọ o. But àwọn arínípa ẹ̀dá wá jáde, wọn máa gba 1,000 pẹ̀lú ìgò mọ́tì.
Tí táwọn bá dìbò ní South West, àwọn Fúlàní máa dìbò. And moreover, fídíò kan bóyá máa jù sórí ṣíṣó mi, máa jù sórí kinní láàárọ̀ ọ̀la. Fídíò wọ́n ti há búrẹ́dì, wọ́n ti ṣe búrẹ́dì tí wọ́n lé aṣíwájú Tinubu mọ́. Àwọn Àwọn èèyàn ń jà, wọ́n ń jàgbá búrẹ́dì yẹn ni. Wọ́n ń jà búrẹ́dì yẹn, ojú gbúngbúlú báyìí lọ. Wọ́n ń jàgbá ni tí wọ́n lé Aṣíwájú Bọ́lá Tinubu mọ́. Àlùpàmọ́kù ni wọ́n lura wọn lórí ẹ̀. Ẹ mọ àwọn olóṣèlú wa, àwọn wọ́n ti dá ọgbọ́n. Ebi ti fọ́ ojú anybody. Kódà tó bá há ẹ̀pà, àwọn kan á lọ gbà wípé ẹ̀pà yìí o, àwọn á fi mu gàrí. So ebi ti fọ́ ojú anybody. Àwọn wèrè tí wọ́n ń bú wa kán bọ̀tà kan wá bú wa nísìn. Tinubu lọkọ̀ ya yín. Tinubu ìsídà kí Nàìjíríà ká dá dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àbí kí Tinubu lọ sẹ́lẹ̀kejì, àbí kí Tinubu lọ sí ẹlẹ́ẹ̀kejì. Ẹ máa mú kànnì méjèèjì. Ìsídà gbogbo akakóríjọ pétọ̀ ó tó gẹ́ là ń ṣàlélé, àbí kí Tinubu lọ sẹ́lẹ̀kejì. Ẹ lọ mọ́lọ́pàá wa, ẹni mo ń campaign fún Tinubu, ẹni mo ti gbowó, problem yìí.
Ọlọ́run á jẹ́ kó lọ sọ́lẹ̀ kejì yẹn bẹ́ẹ̀. Kó tó di ẹlẹ́ẹ̀kejì yẹn gan ló yẹ kó bá release Sunday Igboho lẹ̀, because ẹ rí ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sí i, kò ṣe ti pé mi ì rí Sunday Igboho rí láyé mi o, but mò ń gbọ́ ohùn ẹ̀, mò ń gbọ́ gbogbo iṣẹ́ takuntakun tó ń ṣe, àwọn tó ń tọ́ ní school, àwọn tó ṣe pé ilé ẹ̀ náà ti máa jẹ tàárọ̀ tán, máa jẹ tọ̀sán, máa jẹ talẹ́, àwọn tó ṣe pé òun ló ń daṣọ bọ̀ wọ́n lọ́rùn. Mo rìnrìn rìn, mo bá èèyàn bẹ́ẹ̀ pàdé. Mo rí ní Amẹ́ríkà ètò yìí pé àwọn yẹn sọ pé àná o, ìgbà tá à ń wà Naija, Sunday Igboho ní ó nípa tó kó lé ayé wọn. Ó yẹ káwọn èèyàn yìí náà kan bẹ̀rù Ọlọ́run náà. Ó ní nígbà yẹn lọ́run tí Ṣèyí Mákindé sọ pé ẹ̀fọ́ kan lẹ́fọ́ kan láwo, ṣé bíbàdàn náà ti ń wọ̀ yẹn sìn, wọ́n ti ń ba tiwọn jẹ́ ń bẹ̀ yẹn báyìí. Kí ló ń táwọn èèyàn yọ ọ̀dájú bí eléyìí? Bọ́ pẹ̀lú gbọ́ ọ̀dájú wèrè wọn tán yà, wọ́n máa fi ilé ayé ilẹ̀ lọ́jọ́ kan. Wọ́n mọ̀ pé Abacha máa lọ. Ẹ fà tó sì wà ní lórí ilẹ̀ ànàyè wọn mú yọmọ ẹ̀ tó kú lójú ẹ̀. Àwọn aláàbí wọn jẹ́ bẹ̀rù Ọlọ́run kọ́ mọ̀ pé yes, ilé ayé yìí bí kẹ bí tí aago kan ló ṣe jẹ́ níwájú Ọlọ́run bàtà Ọlọ́run bá ti gbẹ̀mí wa, gbogbo nǹkan tó ń kójọ ẹ̀wọ̀n máa mọ nǹkan tó wà lẹ́yìn.
Ẹ ṣe bàbá wa, ká tún gbé call ẹlòmíì. Ẹ ṣe sà. Lórí TikTok, ẹ̀rọ mi ti gbóhùn sókè.
Ẹ kàlẹ́ mà wọn.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ àmọ́ ẹ kú sẹ́ o.
Ẹ ṣeun o.
Ọlọ́run àbá kún yín lọ́wọ́ o.
Àṣẹ.
Ọlọ́run á kún yín lọ́wọ́ sẹ́.
Àṣẹ.
Àdúrà wa gbà.
Àṣẹ.
Ẹ jèrè ọmọ yín.
Àṣẹ o.
Ẹ jẹ́ ti ọmọ ilẹ̀ Oòduà lẹ́yìn. Ọlọ́run yóò tẹ̀yìn náà lẹ́yìn àti gbogbo àwọn tó jáde lára yín.
Àṣẹ.
Torí ẹ rí kí mo dárúkọ ẹnìkan tí mo ní queen. Àwọn kan ọkàn wá àti bá Yorùbá jẹ́ ní tiwọn.
Ta ni queen náà?
Àmọ́ mo kàn ya para. Queen tí tó ń ṣe kíní olóhùn kíní kan ìbílẹ̀ àbí olóhùn orúkọ rẹ̀. Queen kíní kan, màá rántí orúkọ ẹ̀, wà lórí platform ẹ̀ báyìí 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 lọ́wọ́lọ́wọ́ báyìí, UK ló wà. Ẹ ti máa bì.
Mi ò mọ, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Mo sọ wọn kàn ya bara, mo rí pé ọ̀rọ̀ tẹ̀ ń sọ̀rọ̀ tó make sense ni. Yorùbá lẹ̀ Odùduwà wa lẹ̀ ń jà fún. Ìtura inú mi dùn gan. Mo like tẹ̀ ń ṣe, Ọlọ́run adé pọ́n yín náà lọ́wọ́.
Àṣẹ.
Kò ní bàjẹ́ lójú wa lẹ́yìn wa, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ.
Tó bá dáa tán, àwọn ọmọ wa náà bá wa jẹ́ ń bẹ̀.
Àṣẹ.
Torí gbogbo tó bá ti wà lẹ́yìn kọ́bọ̀ mi gbà lọ́wọ́ ẹ̀mí òsínú kan mọ́ ibi jẹ́ Odùduwà ní ọmọ ìyá wa ni mo wà lẹ́yìn ẹ̀.
Lẹ́yìn ẹ̀yin ta lẹ wà? Ẹ̀yin ta lẹ wà?
Ẹ̀yin Tinubu ni.
Ok.
Tó bá ti gbé Yorùbá, tó bá ti gbé Yorùbá, tó bá ti gbé, tó bá ti gbé.
Kí ni àwọn nǹkan tí Tinubu ṣe fún wa ńlẹ̀ Yorùbá tẹ́ fi wà lẹ́yìn Tinubu?
Àkọ́kọ́, inú mi dùn mẹ́rin béèrè béèrè yẹn. Gbogbo ibi tí tá a kẹ́ ń gbórúkọ Yorùbá yẹn tẹ́lẹ̀ ní Nàìjíríà báyìí, à ń gbórúkọ ẹ̀.
Bí àwọn bo?
Àwọn controller, olórí ọ̀gá ọlọ́pàá kankan, oríṣi àwọn ipò tó dá, àwọn ọmọ Yorùbá wà ń bẹ̀. Even ní NNPC nísìnyí, bí i Minister of Kingdom Petrol, ọmọ Yorùbá náà ni. Many things tó jẹ́ ipò tó dáa, ó jẹ́ pé Peter àti ẹ̀sìn bẹ̀, controller nísìnyí, ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Àbí mo kúrò ní mà?
Òótọ́ lẹ sọ.
Ìyẹn jẹ́ nǹkan tí ó jẹ́ kí inú tèmi dùn náà pé.
Bàbá wa, side ibo lẹ ti wá nílẹ̀ Yorùbá?
Ọmọ gómìnà ní mísímà, gómìnà ní Kwara State.
Side ibo ní gómìnà ẹkún o, bàbá?
Ẹ kú mà, Àjàṣẹ́ Èkó ni.
Àjàṣẹ́ Èkó, ṣe mọ̀ pé wọ́n gbìyànjú láti Àjàṣẹ́ Èkó ní last week?
Àmọ́ gbọ́n gbọ́, mo gbọ́ àwọn agbọ́gbọ́.
Kí ni tí
Ẹgbẹ́ àbàràbà ọ̀nà Èkìtì yẹn náà ló débẹ̀ yẹn.
So kí ni Tinubu ń ṣe fún wa nílẹ̀ Yorùbá, bí wọ́n ṣe ń já àwọn èèyàn wa gbé, bí Trump ń ṣe tó ti kọ́?
Trump tó ti lọ sí ilẹ̀ Haúsá, tó ti ń lé wọn, wọ́n ti ń wá sílẹ̀ Yorùbá. Kí ni Tinubu ṣe fún wa lórí security ilẹ̀ Yorùbá?
Wọ́n láwọn yẹn wà ní Kwara báyìí, mo yẹn ń bọ̀. À ń gbọ́ pé àwọn ológun tó wà ní Kwara State báyìí gan. Yàtọ̀ fún pé bí akẹ́ni yẹn lọ bèrè dáadáa, àwọn ológun tó wà ní Kwara State báyìí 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 kò fi sẹ́yìn àti gbogbo òkè ọdẹ yẹn, wọ́n dà wọ́n láàmú yẹn tẹ́lẹ̀. Gbogbo òkè ọdẹ yẹn nísìnyí ti lé ogun ọ̀dànù kó ń bẹ̀. Pàtó ẹ̀sán àmọ́ tó tẹ̀lẹ̀, ó lé wọn dà sí gbóni wò sẹ́yìn ẹ̀kọ́ bẹ̀ mọ́ nísìnyí. Àwọn aráàlú rẹ̀ ti padà síbẹ̀ padà. Wọ́n ti ń ná ìjà padà nínú ìlú yẹn nísìnyí ní òkè ọdẹ, because ìfẹ́ ló dùn níbẹ̀ lè má ti gbà ọ̀dọ́ wa lè gbà wọlé síbẹ̀. Ṣó ti yé?
Ẹ jẹ́ ẹ̀yin wo lẹ mọ̀ bí tí wọ́n ń pè lókè ọdẹ o? Ẹ̀yin tó bá mọ̀ bí tí wọ́n ń pè lókè ọdẹ, bá wa kọ sí comment section o. Ìlú wo ni wọ́n ń pè lókè ọdẹ?
Àwọn wà ní Ìfẹ́lódùn ló wà ní Kwara State mímọ́ bẹ̀.
Wow, ẹ mọ̀ bẹ̀.
After Gbàjà.
Lókè ọdẹ wà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, after Gbàjà ló wà. Ìfẹ́lódùn local government ni. Ìfẹ́lódùn local government ní Kwara Gọ́gùn ẹ̀ máa gbé wálé lẹ́kẹ̀sẹ̀ ni.
Bẹ́ẹ̀ tí wọ́n kó ní ẹ̀yìn. Ah, Òkè Ọdẹ, Òkè Ọdẹ ti popular nìyẹn o.
Ó kò ní ó popular gidi gan ni.
Ẹ ṣèlú ńlá ni?
Ìlú ńlá ni o, ó sì lóye kéré o.
Ah, Òkè Ọdẹ.
Number 4 ló wà báyìí, ayé number 4, number 3 ló wà ní Kwara State, nílùú tó tóbi.
Number 3 ní Kwara State.
Ayé 4, 3 ni, tá bá yọ Mọ̀àrán Ọ̀fà, a máa mú.
A máa mókè Ọdẹ. Àdúpẹ́ fọ́dún.
A máa mú Òkè Ọdẹ o, tá bá ti lè yọ Ọ̀mù-Àrán, tá bá ti lè yọ Ọ̀mù-Àrán àti Ọ̀fà, after lọ ni Ọ̀mù-Àrán ni Ọ̀fà ni, wọ́n máa lọ mú bẹ́ẹ̀ ni, kò sí tó fẹ́ mú, kò sí tó fẹ́ mú mọ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àṣẹ. Bẹ́ẹ̀ bàbá wa.
Àbọ̀mọ Kwara ni, àbọ̀mọ Kwara ni mà.
Irọ́ o, mo kàn mo bá wọn tán ní ọmọ Òkè Ọdẹ ni mí, Òkè Ọdẹ lè mọ́ kúlù mí lójú. Ọmọ Àkànbí ìgò, kábíyèsí o. Ìlú Fẹ́mi lóye o. Ọba wa ti jẹ, èmi lè máa sọ̀rọ̀ Òkè Ọdẹ fún wọn lọ́ba wa ti jẹ. Àṣẹ. Ẹ̀yin náà ti sọ pé new person ní lórí péjì yìí, jẹ́ kẹ́ mọ̀ wípé ọmọ Òkè Ọdẹ lè ń bá sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi, ọmọ Òkè Ọdẹ ló pọ̀ jù nínú wọn.
Bẹ́ẹ̀ bàbá wa, lórí ọ̀rọ̀ bàbá Tinubu sílẹ̀ Yorùbá, bàbá Tinubu wọn ẹ̀hún kínní kan ipa wọn ò lóore tó ṣèjì ní Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State bí ṣe bá yín sọ̀rọ̀ yìí, wọ́n wọ Ọ̀yọ́ State mọ́jú yìí, wọ́n pa àwọn èèyàn, wọ́n pa àwọn aṣọ́gbó. Wọ́n wọ Oǹdó lẹ́ni èní eléni ní ànámọ́júmọ́ èní, wọ́n gbé ìyá àtọmọ lọ. Adẹ ní Tinubu lórí bàbá wa gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Bàbá wa, kí ni Tinubu ń wò lórí ọ̀rọ̀ Sunday Igboho, the most to concern me jù? Kí ni Tinubu ń wò lórí ọ̀rọ̀ Àdìsá ọmọ Adéyẹmọ? Kí ni Tinubu ń ṣe? Kí ni àwọn àgbàlẹ̀ Yorùbá ń ṣe? Ìkà níyìn, ẹ̀yin bàbá yìí kà confam original ìkà níyìn lórí ọ̀rọ̀ Sunday Igboho yìí. Mo dúró tì í lọ́rùn báyìí, ògùn ń bọ̀ ní àti yín.
Madam, ẹni sọ̀rọ̀ ẹbí tí màá bí tí Tinubu ń lọ, tó bá yá padà yé wa. À ń lọ sí Western Region ní ẹ lọ́gbọ́n ẹ bá wò ó. Tó bá ti lè wọlé lẹ́ẹ̀kejì ń sìn ẹ́ rí pé regional là ń lọ, regional system. Item tá n kà ní john wọ́n yẹn pé gbé wá fún wa, ó fi ń pòwe ni. Item tá n kà nígbà tá a fi wà ní kékeré ní john, nígbà yẹ àwọn kí burúkú ẹ̀
Ẹ bá ẹ ń fara yín tó mọ̀ pé ẹ ń support Tinubu, ẹ bá wa sọ̀rọ̀ lórí Sunday Igboho. Mi fẹ́ gbọ́ nǹkan lẹ́nu yín pẹ́. Ẹ bá tún sọ kíní kan máa ń fún yàn kó látọ̀rí fóònù lórí péjì yìí o. Ẹ bá wa sọ̀rọ̀ nípa release Sunday Igboho. Mi fẹ́ gbọ́ nǹkan mọ́ release Sunday Igboho.
Sunday Igboho, Sunday Igboho, àwọn yẹn, òun náà kò dúró láti kò ṣe kankan fún Sunday Igboho yẹn. Tinubu sẹ́yìn pé wọ́n ń gbà Buhari ló fẹ́ mú gbà yẹn náà, Tinubu lòun fẹ́ mú Sunday Igboho, kò dẹ̀ kó má ṣiṣẹ́ ẹ̀. Ètò wọn fẹ́ ṣiṣẹ́ yẹn á sí pẹ̀lú ọpọlọ ni, kì í pé bóyá àbí kò dí lọ́wọ́ ẹ̀ ẹ̀ kó fẹ́ mú Sunday Igboho, kò mú fún kankan. Ẹni pé wà ẹ̀sùn kó fẹ́ mú, ó ti wà ń bẹ̀ yẹn tẹ́lẹ̀, ó ti wà ńlẹ̀ kó tó lè gbóǹde bẹ̀. Gbogbo alámọ̀ yẹn kò dẹ̀ ní ká lọ mú rí, ó dẹ̀ ti wà nílùú sinai. Ọ̀sẹ̀ Sunday Igboho ti wà ní Nàìjíríà náà.
Nàìjíríà wo ni Sunday Igboho wà?
Kò sí Nàìjíríà tẹ́lẹ̀.
Ìlú Nàìjíríà wo ni Sunday Igboho wà? Ibo ló wà ní Nàìjíríà? Sunday Igboho wà ní Germany. Sunday Igboho wà ní Germany bá ṣe ń sọ̀rọ̀ yìí. So ìlú wo ló wà ní Nàìjíríà?
Olóògbé ló wà ní Ọ̀yọ́, ti wà lọ́yọ̀ State mẹ́rin náà ni.
Sunday Igboho Ó ṣòkú yẹ ẹ̀, wọ́n fún níjọ́ 2 kó fi ṣòkú yẹ kó padà sílé wọn, jẹ́ kó dúró ṣangbá.
Ṣé wọ́n ti lọ́ mọ́ ẹ̀kọ́ ló wá ṣòkó ńlẹ̀?
Ẹ̀wọ̀n tá bá gbàwẹ̀ nílùú òkè tó máa ní ẹ̀ mọ́ṣáláṣí má dúró ṣangbá, wọn jẹ́ kó dúró ṣangbá. Gbogbo àwọn account tó dẹ̀ ní, àwọn business ẹ̀, gbogbo àwọn account tó ní, Buhari gbẹ́sẹ̀ lé. Tinubu débẹ̀, Tinubu gbé fùrọ̀ lé. Tinubu gbé fùrọ̀ lé account Sunday Igboho. Buhari gbé ẹsẹ̀ lé account Sunday Igboho. Buhari kú òun bẹ̀, Tinubu wá gbé ìdí ọmọ ẹni òṣèdí bàbàrà kábílẹ̀kẹ̀ kúrú náà ti mú wa nídìí báyìí.
lórí ọ̀rọ̀ Tinubu. Làpálàpá ti jẹ̀dí anybody. Tinubu Buhari kò rẹ́sẹ̀ Buhari gbé kúò.
Sunday Igboho lọ sókè ọdẹ ní last time ni.
Sunday Igboho lọ sókè ọ̀dẹ, kí ló lọ ṣe lókè ọ̀dẹ?
Mi ò pé báyà wà tó kó wà láti ẹ̀bọ́n invite ẹ̀ pé mo gbọ́ bọ́lá lọ meeting kan ní Sùúrùlérè, àwọn ọmọ òkè ọdẹ, pé bóyá wọ́n sọ fẹ́ invite, something like that.
Ah, invite Sunday Igboho. Sunday Igboho kò kí ń ṣọmọ òkè ọdẹ.
Ah, ṣùgbọ́n mo dùn àní ọmọ wa náà ni.
Ọmọ wa náà ni, àwọn bàbá wa ò jẹ́ kó rìn. Ọmọ wa ni Sunday, àwọn bàbá wa jẹ́ kó rìn ni. Ọmọ wa ni, àwọn bàbá wa ò jẹ́ kó rìn. Bá wa gbóhùn sókè lórí fóònù. Ọ̀dà.
Yorùbá wuyì.
Ẹ ṣeun sà.
Sùúrù sùúrù ní kẹsì.
Àti ṣe sùúrù, ẹ ṣeun.
Kò ṣẹ́. Ara ilé mi ní bó ṣe wò, ara ilé mi ní yọ̀. Mo ń wojú ibi ojú ara ilé mi.
Tọ ẹkún, ẹ jẹ́ ká ṣe sóònà lẹ́yìn sóò àmọ́ sọ̀rọ̀. Ẹ ṣeun o.
Ọjà tó wà láàdúrà wa gbà mà.
Àṣẹ. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Yorùbá wuyì.
Ẹ ṣeun o, ẹ ní dààmú.
Ìyá mi, kú iṣẹ́ o.
Ẹ sà.
Tá a bá ní pé ọ̀rọ̀ yóò sú wa, à ń parọ́ fúnra wa ni, because òun ni kòrún ni ó ti ń dòyìí ká ní báyìí o. Yorùbá Wuyì, ó ṣe program kan ní àwọn ọjọ́ bíi mélòó kan sẹ́yìn tí ọba kan sọ wípé kò tiẹ̀ jẹ́ màá tiẹ̀ dárúkọ ni, Ọọ̀ni of Ifẹ̀ sọ wípé àṣìtáàní Sókótó, ọmọ ìyá làwọn, táyé kẹ́yìn làwọn.
Àbí ṣe fẹ́ dispute ẹ̀ ni?
Dójú ẹ̀ náà, ó ti ní ibìkan náà ti wá, ìkíní kan náà ti ń bọ̀, ibìkan náà ti dé, ibìkan náà dé dúró. Ṣé ẹ rí i pé ó ti dójú ẹ̀? Ọba yìí ní Sunday Ìgbòho lọ sáàfin ẹ̀, tó lọ bẹ̀bẹ̀, tó dọ̀bálẹ̀, tí wọ́n mú Sunday Ìgbòho sọ́wọ́ nílùú Ọ̀yọ́ nítorí pé ó kiri ẹ̀ lọ́mọ aládìkún ládéládé ládé aládìkún ò ládé adé, Aláàfin ò ládé adé aládìkún làgbà fáláàfin lọ mú Sunday sọ́wọ́, wọ́n bẹ̀ sí ní pè lóríṣiríṣi orúkọ ẹ. Tó bá débi kan, àwọn máa bọ́ kínní lánàá. Ṣé ẹ ti rí sí pé ẹni agbójú òkun lé òjò ẹni àgbà báyìí o? Tá a bá sọ̀rọ̀ Tinubu, ká sọ̀rọ̀ àwọn gómìnà ilẹ̀ ìlú Yorùbá. Ṣé bọ́yọ̀ ni wọ́n ti lọ pààyàn tó ti kó wọn sí nígbà tí gọ́fúnà Èkìtì tẹ́lẹ̀ máa sọ̀rọ̀, ó ní Mákindé gba 50 billion. Mákindé lòun ò gba 50 billion, ó da 30 billion lòun gbà. Àti 30 billion àti 50 billion, kí ni wọ́n fi ṣe?
Owó wọgbó.
Owó wọgbó.
Owó wọgbó.
Arámọlákàrà arámọlákàrà àkàrà ṣáájú ọmọdélé. Wọ́n wá ń pariwo, wọ́n sì pé agbésùmọ̀mí ti wọlé Yorùbá o.
Wọ́n ń gbọ́ba o, wọ́n náà gbọ́ba.
Wọ́n ti ń gbọ́ba, wọ́n ti ń gbẹ́jọ̀jọ̀. Ihun tí ìbá dáa jù ni pé ká gbọ́ pé wọ́n ti gbé ọba olókìkí kan o nílẹ̀ Yorùbá o.
Àwọn bàbá báyìí kan gbọ́ àwọn bàbá wa o.
Bàbá tí ó mọ̀ pé Yorùbá wuyì, àgbà tó bá jàjẹ́ ẹ̀wọ̀ ẹ̀yìn, àgbà tó jàjẹ́ ẹ̀wọ̀ ẹ̀yìn fúnra ẹ̀ ló máa gbá ẹ̀dẹ́lé náà. Ẹ̀yẹ bàbá ìṣìwò, bàbá ẹgbẹ́ mi yọ ọmọ tó bí mo mọ orúkọ bàbá mi. Yorùbá wuyì, ọmọ orúkọ bàbá tó bí ẹ lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Tó àwọn bàbá òṣì, àwọn bàbá òfòwò là ń sọ pa wọn? Àwọn bàbá ìjà àràbùkà wo là ń sọ pa wọn? Àwọn bàbá ajọmọ ṣòwò májọmọ kérédélé wo là ń sọ pa wọn? Aláwọn bàbá ní Sunday Igboho wá tó pe gbogbo tó gbẹ tó dọ̀bálẹ̀ tó ń káàkiri. Ṣé dé Sunday Igboho tó bá pa aláwọn bàbá lóòótọ́, ṣé Sunday Igboho yẹ lẹ́nu tó yẹ kó wá ń tẹ̀ ṣe? Àwọn náà aláwọn bàbá dáadáa fáwọn bàbá àwòrán. Ta ló ní bàbá òṣì? Ta ló ní bàbá òṣì? Ohun tó wà nílẹ̀ yìí, ohun tó wà nílẹ̀ Yorùbá wuyì, ó ní kálukú dorí ara ẹ̀ mú ni o.
Ìdà àwọn Fúlàní ń jó wèrè 2027.
Ìdá Fúlàní ń jó wèrè wèrè
àbí 2026 ló máa lágbára díẹ̀.
Ó ní kálukú dorí ara ẹ̀ mú ni o.
Ẹ ti wo fídíò kan tí mo jùlẹ̀ láàárọ̀ ní àárọ̀ nídàájí.
Mo ti rí i.
A old governor, sitting governor Bala Muhammed, ó ń sọ wípé wọ́n accuse ẹ̀ pé terrorist ni. Ó ní ibùdó bá jẹ́ terrorist ńkọ́?
Tóun bá jẹ́ terrorist ńkọ́?
Ó ní ẹ̀ lè arrest òun, immunity wà lórí òun.
Ó tún sọ síwájú náà máa declare war.
Ó lè máa declare war wípé because ẹ lè arrest òun. Ṣé Tinubu, ṣé Sunday Igboho, ṣé terrorist ni Sunday Igboho?
Èrò ẹ Gumi tó ń yan fanda káàkiri.
Tó ń sọ ìtòhùn kò kí ń ṣe àwọn yẹn ò ṣe mú wọ́n mú àwọn yẹn.
Ẹ ṣeun.
Sunday Igboho, wọ́n lọ sí oko padà wálé mọ́.
Ẹ ṣeun, ẹ ṣe sọ.
Ọlọ́run á dá bẹ́ẹ̀ dá ó bá lè dá o. Ọlọ́run á dá, Ọlọ́run á dá bẹ́ẹ̀ dá Yorùbá lè dá. Yorùbá wù.
Ẹ ṣeun sà. A sitting governor, Bala Muhammed, nílẹ̀ North, Tinubu, bàbá wa kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì Ọ̀ní, bàbá wa Aláàfin Ọ̀yọ́, adé ń pariwo fún yín. A sitting governor ló sọ pé wọn ò lè mú òun yìí, even kóun jẹ́ terrorist. Accountant general ẹ̀, ó ní terrorist ni. Ó ní òun ló ń kó owó fún, tí òun ń kó owó táwọn fi ń fund àwọn tí wọ́n ń pààyàn, àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé. Wọ́n láwọn òun lòun account, lòun remit account táwọn fi ń kówó fún wọn. Ó dẹ̀ bọ́ta, olóhùn á wà lórí péjì mi, Yorùbá Wuyì. Ó bọ́ta, olóhùn á declare war. Ó ní fún kóun jẹ́ terrorist, kó ní kí ló fẹ́ ṣẹlẹ̀ ṣẹlẹ̀ mú òun ni. Ó lè mú òun. Ó ní immunity wà ní orí òun, anybody ò lè mú òun. Ṣé Sunday Igboho ṣóun jẹ́ terrorist? Àwa kékékékéké, àwa yan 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 lójoojúmọ́, àmọ́ wa pariwo, àmọ́ wa pariwo. Lisa sọ pé the only thing that can free him is just one thing, and that political settlement. Lisa, ẹ sọ̀rọ̀, ẹ send request kí n gbé ẹ sókè. Lisa, send request, let me bring you up. You are talking about Sunday Igboho, pé Sunday Igboho nìkan ló ń dire ẹ̀ mú. Lisa ní Sunday Igboho ló ń dire ẹ̀ mú o, ó lóun nìkan ni ò lè free ara ẹ̀. Ó ní the only thing tí Sunday Igboho lè fi free ara ẹ̀ ni wípé political settlement. Political settlement yẹn wàá yé mi torí mi ò gbọ́ English. Lisa, please send request, let's bring you up. Political settlement yẹn, kí wọ́n bá wa ṣàlàyé fún àwọn èèyàn. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Kò ní gbọ́dọ̀ alẹ́ o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀pẹ́tò ẹ rí contribution tèmi kò pọ̀ tààrà. Number one ò ní pé wọ́n ní ọ̀run ya bọ̀, òun sórí èèyàn kan ló ya bọ̀ dé. Ọlọ́run dẹ̀ ti gbàdúrà àwa tá a jà fún Yorùbá Nation. Ọlọ́run ti gbàdúrà wa, ó yẹ ká máa dúpẹ́ ni. Bá a ti pariwo títí títí, wọn ò gbọ́. Ọlọ́run dẹ̀ ti bá wọn ṣe é ṣe. Trump ti lé wọn lókè, wọ́n ti ń bọ̀ wá sísàlẹ̀.
Ó tún ti wá wọlé láàárọ̀, ó tún ti wọlé láàárọ̀ yìí báyìí, ó ti wọlé báyìí.
Ah, gbogbo ẹ mo ti rí. So wọ́n dẹ̀ ti wọlé dé sí, wọ́n ti ń dáná yá wa díẹ̀díẹ̀. Ẹ ṣebí last week, ṣebí ẹ Ondo ni wọ́n lọ tán ti lọ blow.
Wọ́n tún lọ sóńdó lálẹ́ àná, wọ́n lọ gbé ìyá àtọmọ, ìyá tó fọmọ lọ́yàn lọ́wọ́.
Wọ́n dẹ̀ tó jíyàn gbé mbẹ̀. So wọ́n bá wọ́ọ̀rì mọ̀kànmọ̀kàn lóye ń kan ní. So ó ti kàn wá náà nìyẹn. Ọlọ́run máa bá a yanjú ẹ̀.
Àṣẹ.
So nǹkan tẹ́mi kàn fẹ́ bẹ bàbá olódó irin sí ó ní pé kánjọ́ gbogbo tá à ń pariwo kó tó di kó máa dé ọ̀dọ̀ wa. Fine way ẹ̀ òun ló ti ṣẹlẹ̀ yìí. So kánjọ́ kán fọlóye lẹ̀, kò sí Yorùbá Nation mọ́. So
À ń gbọ́ yín sà, má
kán bá release gbogbo ohun ìní ẹ̀, kán fẹ́ ní ẹlẹ́ni lẹ̀, kán fa bóní bàbá lẹ̀, gbogbo bá jọ máa gbà tí.
218, kí ló máa ń ẹni sùúrù sà, kí ló máa ń ṣẹ̀dẹ̀ jẹ́ fans tẹ́jẹ́ kíní fans gangan gangan bá tẹ́ máa pè pè pè, kí ló máa ń ṣẹlẹ̀ gangan gangan? Ṣe fi ń ṣèkà ní mi ní gbé call yín, ògún gbọ́ mi ní gbé call yín, mo fọlọ́n bá búra fún yín. Ẹ má sọ̀rọ̀ yín lọ bá mi.
So ó dẹ̀ ọ̀run dẹ̀ ti ya dé sí. So Wọ́n ti jòjò everybody.
He left everything. Everything.
A máa fọhùn.
Because
A máa ṣe the needful. Kán fi olóye lẹ̀, kán jẹ́ kí bàbá oníbàbá kó fi owó ẹ̀, kó fi ìgbẹ́ ẹ̀, kó fi gbọ́ ti family ẹ̀. So kán bá wa fi wọ́n lẹ̀, kán má sọ̀rọ̀ political kankan, ẹni ẹlẹ́ni ò ṣe mọ́. So ó ti dé tán, Trump ti dé, Netanyahu náà, gbogbo wọn ti dé.
Ah, Netanyahu sọ pé òun ti dé, òun gan ti balẹ̀ báyìí láti Israel.
So Mo mọ.
Wọ́n wá lọ ń lé wọn ní north, wọ́n wá sá wá sí South West, ojú wa máa bó.
Yes now,
Orí òṣèlú orí wa ṣe bí kí ló àmọ̀jú ká máa sọ ti ara wa lọ ká continue o. Nígbà tó bá pa áàfù wọn tán bí wọ́n dín Yorùbá kékeré báyẹn ni. Ṣebí pé Kaduna tó sọ yẹn, ṣebí àwọn Òwu ló ní ilẹ̀ Yorùbá ló dé gbogbo bẹ̀yẹn, Òwu gbogbo èmi nínú pé gbogbo àwọn ìlú wọn dé Burkina Faso, ṣebí Yorùbá ló ń control gbogbo bẹ̀ tẹ́lẹ̀.
Ẹ má máa lọ jìnnà, wọ́n máa ti sọ pé Kanuri láti wà àbẹ́ ẹ̀ tí wò lórí péjì.
No, àwa láti Kanuri, but tó bá máa wá wọn dáadáa, Kanuri ó jáde nínú Yorùbá ni. Àwa là ń jọba lé wọn lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tí Fúlàní dẹ̀ dé, Fúlàní ló ba gbogbo ẹ̀jẹ̀ náà.
Bàbá wa, ṣe lè sọ, ẹ lè bá wa sọ bóyá bàbá wa Kábíyèsí Ọ̀ọ̀ni Ọ̀jájá Ògúnwùsì, ó dà pé ọ̀rọ̀ tí wọ́n sọ nípa wa àti Kanuri yẹn, ó dàbí ẹni pé ẹ̀yin náà fẹ́ mú yes lọ́dọ̀ yín. Ẹ lè bá wa Ẹ lè bá wa sọ̀tàn yẹn díẹ̀.
Oh yes now. Àwa àti Kanuri ọmọ ìyá ni wá. The only thing ni pé gbà táwọn Fúlàní dé, àwọn náà da gbogbo set yẹn, àwọn ló da gbogbo ẹ̀rú. Àjọ ń ṣe papọ̀, torí ẹ̀ ló jẹ́ kó máa pé àwọn Ọ̀yọ́ pé Fúlàní pọ̀ nu wọn, kíní kan kìnìún kan, wọ́n ṣe Fúlàní. Kànúrí ìmùsàngó tá à ń sọ yìí, ṣebí kí lorúkọ ẹ̀ ní màmá ẹ̀ á wọnú ara wa gidi tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ìyá ẹ̀ ní Ìyá ẹ̀ Tápà ni, but bàbá ẹ̀ Yorùbá so.
Ẹ so a wọnú ara wa tẹ́lẹ̀ gidi, but ìgbà tí Fúlàní dé tó ti lọ bà àwọn Haúsá jẹ́, òun ló di pé wọ́n gé wọ́n lé wa wá gbogbo ìsàlẹ̀ ń bíbá gbogbo ọ̀dọ́ wọn yẹn lọ́hùn. Yorùbá ló kún bẹ́ẹ̀, àdára wa gan yàtọ̀ mọ́. But ìgbà tí Fúlàní ti dé, òun ló ti da gbogbo set yẹn rú. Àwọn Òwu ló ní Kánò. Ẹ máa gbọ́, ọmọ ní north, ṣé Southern Kaduna, ṣé bá àwọn Christian náà pọ̀ ń bẹ̀. Àwọn ọmọ ọ̀dọ́ wa ni wọ́n náà, bọ̀ kò sẹ́ni bọ́dí
Bẹ́ẹ̀ tí àwọn Kanuri ṣe wọ́n ń sọ èdè tá à ń sọ, wọ́n ń sọ èdè ọ̀pẹ tá à ń sọ.
Wọn ò sọ èdè pọ̀ nínú Yorùbá, wọn ò sọ.
Ok, ṣé tó bá fẹ́ ṣèyàwó fún ọmọ, ṣọ́ máa ń wọ aṣọ òkè?
Àwọn náà, oh yes now. Àwọn náà ní native tí wọ́n máa ń wọ̀, bẹ́ẹ̀ ni.
Kanuri wọṣọ Aṣọ òkè.
Ìyá
Èmi ò gbọ́ rí, mò ń learn ni. I am just learning from you. Èmi ò gbọ́ rí.
Yes.
I am just learning.
Bẹ́ẹ̀ ni, àwọn aṣọ tí wọ́n bí òfin náà fẹ́ kọ́, but mi ò mọ̀, but àwọn náà ní ọmọ wọ ìró àti bùbá tá à ń wọ̀ ẹ́.
But mo ka kíní àwọn Kanuri wípé wọ́n súnmọ́ Chad, wọ́n súnmọ́ Mali, wọ́n jìnnà sí sífẹ̀.
Chad, Mali, gbogbo bẹ̀ yẹn ẹ, gbogbo bẹ̀ ní Yorùbá. Even Sudan tá à ń sọ yìí, Sudan, ẹ máa fàdà pé Yorùbá wà ní Sudan. Sudan tó ti ń ja ogun yẹn, gbogbo bẹ̀ yẹn ní Yorùbá ń lọ tẹ́lẹ̀, gbogbo bẹ̀ ni wọ́n ti ń ṣòwò.
Àlọ́ ń ṣòwò ń bí àbá tán. Bàbá wa.
Bàbá lọ ṣòwò bẹ́ẹ̀ níbì kan tẹ́ ti bímọ síbẹ̀, tẹ́yìn náà ti di family.
Bàbá wa, ẹ jẹ́ ká gbé kọ́ mi. Ẹ ṣé sà, thank you sir.
Àti wọnú ara wa nìyẹn.
Ẹ ṣé bàbá wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ ẹni.
He left everything.
He left everything.
Everything. Because of his tribe. Nítorí ìran ẹ̀, ó fi gbogbo nǹkan lẹ̀.
So wọ́n ní mo sọ̀rọ̀ sí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Èmi àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti bàbá mi Olúgbọ́n àti sọ̀rọ̀ lórí fóònù. Bàbá dẹ̀ lóhun ti òun ti bó ṣe yẹ kó rí. Èèyàn ò ní bú ọba lẹ́yìn kó déwájú ẹ̀ kó ní mo bú. Ọmọ Yorùbá ni mínú àṣà Yorùbá kò ìran wa, ìran Yorùbá ò gbà ká mọ bú àwọn bàbá wa. Ṣùgbọ́n bọ́rọ̀ yẹn ṣe ká mi lára ló fa àwọn ló gbé mi lórí ọ̀rọ̀ yẹn. Bó ṣe ká mi lára ni mo ṣe sọ̀rọ̀ yẹn láti sọ bẹ́ẹ̀. Kéde sí bàbá wọn ní nìkan ni mo fi bá wí pé gbogbo àwọn bàbá wa wọn ṣe dáadáa sẹ́mọ̀ pé tẹ̀yìn bá ń sọ̀rọ̀, tọ́rọ̀ bá ń lọ, àwọn lè gbé yẹn tọ́rọ̀ bá ń lọ. Kìí ṣe bàbá ni nìkan mo fi bá wí, gbogbo àwọn bàbá wa. Mo ní ẹni bá wo fídíò yẹn, mo lẹ́rìí pé tí wọ́n bá dé Àbújá, ọ̀tọ̀ nìkan tó máa lọ ń sọ ń bẹ̀, kì í sọ̀rọ̀ wa mọ́, wọ́n máa lọ ń tà á fún Fúlàní ni. So ọ̀rọ̀ bàbá àtọmọ ni mi àti bàbá wọn ní àtijọ́ sọ̀rọ̀ àti bàbá Olúgbọ́n. So mi ò bú bàbá mi ò ní tó bá dẹ̀ jẹ́ tó bá dẹ̀ dàbí pé mo bú wọn, so tí èsì kí bàbá wa dáríjì mi. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká jí gìrì lórí ọ̀rọ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè àbí orí ọ̀rọ̀ ilẹ̀ wa. Ẹ jẹ́ kó múmú, ẹ jẹ́ káwọn family wọn múmú láyà wa.
He left everything: money, fame, cars, house, businesses. He left everything because of the love of his tribe. He woke me up from my slumber. Igboho Oòṣà. Thank you.
Thank you.
Thank you.
Thank you.
God Almighty bless you.
Amen.
Thank you.
Thank you. Amajasola, thank you. We really me Yorùbá I appreciate you. Please, if you appreciate Majasola, ẹ bá wa kọ sí comment section. Ẹ bá wa sọ pé thank you, Àdìsá. Thank you, Majasola Ìgbòho Òòṣà. Ẹ wo ọwọ́ yẹn. Ẹ wo ọwọ́ yẹn pé wọ́n bandage ọwọ́ yẹn. Ẹ wo ọwọ́ Sunday Ìgbòho yẹn. Nǹkan ń rún lórí ọwọ́ yẹn. Nǹkan yan ọwọ́ yẹn. Ẹ bó ṣe wú ìgbà tí wọ́n wọgbó tó lọ tó wọnú gbó nìyẹn, tó lọ bá àwọn olórí ibú yẹn. Ẹ ṣáà pọ́wọ́ yẹn wú, ẹ pé wọ́n bandage ẹ̀. Ó yẹ yín bàbá wa, tó bá yẹ pé ọ̀rọ̀ yẹn náà ni òtítọ́ nu gbogbo yín. Sunday Igboho tí wọ́n ti wá dọ̀bálẹ̀, ẹnìkan pè sórí show mi, ọ̀rọ̀ yẹn pàtí mo kó lórí show, mo ríro. Bàbá yẹn ní kò yẹ kí Sunday Igboho lọ dọ̀bálẹ̀ bẹ àwọn ọba kankan. Ó ní because tó bá ti ń kúrò lọ́dọ̀ ọba tó kọ́kọ́ lọ sọ́dọ̀ ẹ̀ àbí tó tún máa lọ sọ́dọ̀ ẹ̀, ó náà máa pe àwọn lórí fóònù pé ṣé ti lọ́dọ̀ tiẹ̀, ó ní wọ́n máa fi ṣe yẹ̀yẹ́ ni. Ah, this is so shameful. Ó ní wọ́n máa fi Sunday Igboho ṣe yẹ̀yẹ́ ni pé ah, ara ilé ẹ̀ ó ti wá bẹ̀bẹ̀, ṣèbó ń ní fòfò kankan, ṣèbó ń ní fòfò kankan, ṣèbó ń lé, ṣèbó ń ṣe kíní kan, ó ti wá bẹ̀bẹ̀. Wọ́n lè máa sọ bẹ́ẹ̀. Ṣé lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀, yín ọba wa, ẹ̀yin bàbá wa? Ṣé lóòótọ́ lẹ ń sọ bẹ́ẹ̀ wà tí Sunday Igboho kúrò lọ́dọ̀ yín? Ah, ó mà ṣe. Ọ̀rọ̀ tí màá yìí sọ nínú fídíò yìí pé he left everything, he left his businesses, his fame, his wealth, his families, both the one tó wà ní Nàìjíríà àti tó wà lókè òkun. Sunday Igboho ò lọ́mọ ní Nàìjíríà. Àdìsá ò ní ọmọ ní Nàìjíríà. Àwọn ìyàwó Sunday Igboho ò sí Nàìjíríà, òkè òkun ní gbogbo.
Ẹ̀yin ìyá mi, ojúmọ́ aláyọ̀ tó mọ́ ẹ̀yin tẹ̀sẹ̀ ń jí. Àwa tá a ti wà ní ọwọ́ àṣálẹ́ náà, mo kí wa pé àjíǹde ara yóò mọ̀ jẹ́ o. Ojú òkúkú ní tiwa. Àwọn àgbà nígbẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá kó rọ̀ wá towó tọmọ tàlàáfíà. Ẹ má bínú, ẹ má bínú. Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ mẹkáníìkì ni mo wà. Mo wá ní kí n tó délé, ó lè pẹ́, ó dẹ̀ lè rẹra kí n má lórí ọ̀fẹ́ àti túnṣe fídíò yìí, ṣùgbọ́n ó dẹ̀ jẹ́ dandan kí n ṣe é, ká tún ṣí àwọn bàbá wa létí. Àbá wọn wí, àtó bá wọn wí, ṣùgbọ́n àwa tá lórí ọ̀fẹ́ àti rìn káàkiri, ohun tójú wa rí, tójú wa bá rí, ó yẹ ká lè sọ fún wọn, ká lè mọ ìgbésẹ̀ tán máa gbé. Lára ohun tójú wa rí là ń sọ káàkiri, ká lè mọ̀ pé àkókò rèé láti dáàbò bo ilẹ̀ Yorùbá, àkókò rèé láti mú un tán pè ní ààbò ilẹ̀ Yorùbá ní ọ̀kúnkúndùn, àkókò rèé láti jẹ́ kí ẹ̀mí ọmọ Yorùbá kó ṣe pàtàkì ní ojú wọn, àkókò rèé láti mọ̀ wípé ẹni mi ò jẹ́ ní ènìyàn mi ò jèèyàn. Nígbà tẹ́nìyàn bá wà nínú ìpọ́njú ló máa mọ̀ pé kò sí ní tó dàbí tẹni. Ẹ má jẹ́ kọ́rọ̀ wa ó dàbí àkíkọ́ gàgàrà tí ò fẹ́ kí kékeré ó kọ. Láyé àtijọ́, àwọn bàbá wa máa ń pòwe kan, wọ́n ní adìyẹ funfun ò mọ́ra ẹ̀ lágbà. Ha, ṣé lóòótọ́ ni adìyẹ funfun ò mọ́ra ẹ̀ lágbà? Ọlọ́run dá ìran Yorùbá lágbà. Ọlọ́run fi ohun tó tóbi, ó fi jí kí wa, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀ pé ohun tọ́lọ́run bá fún èèyàn tó bá ṣe iyebíye. Ṣé kí sọ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kankan ò mọ̀ pé ohun tọ́lọ́run bá fún èèyàn tó bá ṣe iyebíye, àá máa dáàbò bò ni? Kì í ṣe torí èní, torí ọ̀la ni. Ẹ jẹ́ n sọ pé mo kí yín, mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín, bàbá Akíntóyè, àrólé Awólọ́wọ̀, bàbá tó ṣe tó ṣojú tó ṣẹ̀yìn, bàbá tó dúró nídúró pé kí ìran Yorùbá má dàrú. Mo kí yín lórúkọ Májàsọ́lá, kàkà kí Olódùmarè. Bẹ́ẹ̀ ni, mo kí yín lórúkọ wọn, lórúkọ Akéwèjẹ General, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó dúró dúró ní dúró pé ìran Yorùbá ò gbẹdọ̀ kúkú ẹlẹ́yà mọ́. Àdàrà fún yín. Mo kẹ́yìn bàbá mi l'Amẹ́ríkà, all the Yorùbá mega rally l'Amẹ́ríkà, tẹ́ ń ṣojú ọmọ Yorùbá, tẹ́ ń làkàkà kọ́ ọmọ Yorùbá ọmọ kúkú ẹlẹ́yà. Àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé láṣẹ Olódùmarè, àṣírí yín ò ní tú. Ẹ mọ lọ rí, ẹ mọ bọ̀ rí, ìkọkọ̀ ìkójò lọ́nà.
Agara ìdá Olódùmarè ẹ ní má mú bọ̀ rere láṣẹ Olódùmarè. Mo kí gbogbo ẹ̀yin akíkanjú ẹgbẹ́ ọmọ akíkanjú Yorùbá, àpapọ̀ Yorùbá. Mo kí Ìfẹ́lódùn, mo kí YSM, mo kí gbogbo ẹgbẹ́ tó dúró lótìtọ́ àti lódodo. Àkókò rèé, ẹja pariwo, ẹja sọ̀rọ̀, ẹja pariwo fún bàbá wa, ẹja bá bàbá wa sọ̀rọ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹja bá àwọn kábíyèsí wa sọ̀rọ̀, látòrí bàbá wa Onírìṣà tó fi dórí bàbá wa Ọwá Ajérò, ọba Ìlá Ọ̀ràngún, Ìwí Ìtàdó, Aláké Tẹ̀gbá, àwọn ọba kàkàkàkà nílẹ̀ Yorùbá àti Aláàfin Tọ̀yọ́. Ká bá wọn sọ̀rọ̀, ká pariwo lé wọn lórí pé àkókò rèé, ẹ̀yin bàbá, àkókò rèé láti mú un tó pè ní ààbò ilẹ̀ Yorùbá lọ́ọ̀kúnkúndùn. Àkókò rèé láti dìde. Ohun tó ju wa rí ní 2026 àti 2025, sorry, pé ojú wa ò tún gbẹ́dọ̀ rí ní 2026 yìí. Àkókò rèé tó yẹ kẹ́ ẹ dìde kí ìran Yorùbá má jìyà. Kí lè rè ìdí gan tí ogun fi pọ̀ fún ìran Yorùbá? Kí lè rè ìdí gan tí Yorùbá fi ní ọ̀tá tó pọ̀? Ṣé àwa nìkan ni la wà láyé ni? Àbí let me say that, ṣé àwa nìkan la wà nínú Nàìjíríà ni? Why tó fi jẹ́ pé ọ̀tá níwájú, ọ̀tá lẹ́yìn, ọ̀tá lórí, ọ̀tá láàrin? Kí lè rè ìdí? It is because our land, torí pé ìran Yorùbá ò mọ iyì tọ́lọ́run fún wa. Orí ilẹ̀ tọ́lọ́run ọba mi tẹ̀ wá dó sí, àwa ò mọ iyì ẹ̀. Ilẹ̀ tọ́lọ́run ọba mi jogún fún àwọn baba ńlá baba wa, táwa náà jogún lórí lọ́wọ́ àwọn baba ńlá wa. The majority of us, the majority of the Yoruba leader today did not know the value of that land, pé ó yàtọ̀ sí gbogbo ilẹ̀ kílẹ̀, ó yàtọ̀ sí ilẹ̀ Fúlàní, bẹ́ẹ̀ ló yàtọ̀ sí ilẹ̀ Ìgbò. That is why you see millions of Igbos in Yoruba land. That is why you see millions of Fulani and Hausas in Yoruba land. Ẹ jẹ́ á bira wa léèrè, ṣé bí àwọn ṣe ń rọ́ kẹ̀tìkẹ̀tìkẹ̀tìkẹ̀tì sí ilẹ̀ Yorùbá lọ́tún lọ́sì, ṣé bẹ́ẹ̀ lọ́mọ Yorùbá ṣe ń rọ́ kẹ̀tìkẹ̀tì sọ́dọ̀ wọn lọ́hùn? Ìyẹn fi hàn pé ohun kan wà ní ilẹ̀ wa tó ṣe iyebíye. Ìyẹn fi hàn pé ohun kan wà ní ilẹ̀ wa táwa ní táwọn ò ní. Ìyẹn fi hàn pé ohun kan wà ní ilẹ̀ wa tó jẹ́ pé ó jẹ́, let me call, natural gift for God tọ́lọ́run yọ̀ǹda fún ìran káàárọ̀ oòjíire, ṣùgbọ́n táwọn others tí wọ́n ò ní. Àwọn rí, àwọn ti rí ògo ilẹ̀ wa làwọn fi ń bombard ilẹ̀ wa every blessed day. The Fulanis á pariwo pé wọ́n ń wọlé, wọ́n ń wọlé lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà ni Ìgbò ń wọlé, ní ń wọlé. Àwọn tí ì ṣe Ìgbò, tí ì ṣe Fúlàní, wọ́n ń wọlé. It is because they have seen something special in Yorùbá land táwa gan ò rí. They have already know the value of the Yorùbá land, ṣùgbọ́n àwa tá a ní àmọ́ value tọ́lọ́run ọba mi ṣe fún wa. That is why tó fi difficult fáwọn àgbààgbà ilẹ̀ Yorùbá to defend that land. N tó fi ṣòro ṣe fún wọn nìyẹn láti lè dìde kán defend ogún tí àwọn jẹ lọ́wọ́ baba ńlá baba wọn. Ṣùgbọ́n àwọn àjòjì ti rí ohun táwa ò rí. Àwọn àjòjì ti rí ògo táwa ò rí. Àwọn àjòjì ti rí. Láyé ìgbà kan, tá a bá lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n á ní ká máa gbàdúrà àwọn arógo ṣáájú ológo. Ní prayer point wa, gbogbo arógo ṣáájú ológo, Olúwa kígi bọ́ ojú wọn. Àwọn wọ̀nyí ti rí ògo ilẹ̀ Yorùbá, but it is a pity that àwa gan tá a ní ògo, àwa gan tá a ní ilẹ̀, a rí ògo tó wà lórí ilẹ̀ wa. Ṣé ló yẹ káwọn àgbààgbà wa jókòó, kán rò ó, kán ní àròjinlẹ̀, kán ní àròjinlẹ̀? Ẹ má bínú, mo kúrò lọ́dọ̀ àwọn mẹkáníìkì yẹn ni kẹ́ ẹ lè gbọ́ mi dáadáa. Kán ní rò ó dáadáa, kán ní àròjinlẹ̀. Kí ló mú àwọn Fúlàní yìí tí wọ́n fi ń yabo ilẹ̀ Yorùbá everyday?
Either you are a bandit or terrorist or no bandit, no terrorist. Kí ló mú àwọn Ìgbò náà tó jẹ́ pé ilẹ̀ Yorùbá náà ń yabò lójoojúmọ́? Tí Fúlàní bá lówó tí ò bá tí ní property nílẹ̀ Yorùbá, kò tí ì gbà pé òun lówó. Tí Ìgbò bá ní owó tí ò bá tí ní property ní ilẹ̀ Yorùbá, wọn àti gbà pé wọ́n lówó. Àdèméyí àwọn ọmọ káàárọ̀ oòjíire that we know today a multi-billionaire tọ́lọ́run fi ọrọ̀ àti ọlá jìkí wọn. A lè má lẹ́ni ìkankan nú wọn, a máa rí ẹni tí ò ní property kankan ní ilẹ̀ Yíbò tàbí ní lọ́dọ̀ àwọn Fúlàní lọ. But táwọn bá ní ọrọ̀, tí wọn ò bá tí ì ní dúkìá lọ́dọ̀ wa ń bíbà yìí, àmọ́ yìí adìyẹ funfun wa ò mọ́ra ẹ̀ lágbà. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, àkókò rèé láti dáàbò bo ògo tí Ọlọ́run fún wa tí í ṣe ilẹ̀ Yorùbá. Àkókò rèé to secure the land, and if you want to secure the land, a lè wá sọ fún àwọn àjòjì tó ń pa wá kán wá bá wa dáàbò bò wá. That is why we need Sunday Igboho more than before. Òèrè dídé mi fi sọ pé freedom for Sunday Igboho, freedom for all the entire Yorùbá race. We need to secure our land torí àwọn ti rí ògo tó ń bẹ lórí ilẹ̀ wa táwa tá a ní ilẹ̀ gan tá a rí. Èrè ìdí tó fi ń làkàkà pé láti pa wá run nìyẹn. Èrè ìdí tó fi ń làkàkà wá gbogbo ọ̀nà láti gba ilẹ̀ yẹn lọ́wọ́ wa nìyẹn, torí ilẹ̀ tó bá jẹ́ ilẹ̀ aṣálẹ̀ tí ò bá wúlò fún nǹkan kan, ẹ ní rí káwọn kan wá dìde kan náà fẹ́ gbà lọ́wọ́ àwọn onílẹ̀ kan tó rẹ̀ kan máa pa wọ́n. It mean that they see something special on that land. That is why wọ́n náà tún lọ. Gbogbo wa la ti gbọ́ Old Ọ̀yọ́ Park, wọ́n pa àwọn èèyàn márùn-ún bẹ́ẹ̀, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ, wọ́n dé, wọ́n tún kó àwọn èèyàn wọgbó. Ìran Yorùbá ò lọ sọ́dọ̀ wọn lọ pa wọ́n. Ẹ tiẹ̀ kí àwọn àgbààgbà wa àtàwọn lọ́balọ́ba wa tiẹ̀ dìde kán jókòó pé kí lè rè ìdí táwọn ará bíbá fi ń wálẹ̀ Yorùbá wa ń pa wọ́n nípakúpa. It is because of our land. They have seen the glory, they have seen the diamond, they have this everything that God tó fún ìran Yorùbá lọ́fẹ́ lóye. Àkókò rẹ̀ láti dáàbò bo ilẹ̀ Yorùbá o. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin níjòyè níjòyè, làwa kan fi ń pariwo pé ohun tí ó bá ná yín ni ẹ jẹ́ ó ná yín. Ẹ bá bàbá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu should allow the Yorùbá to secure the Yorùbá land. Ọ̀tá tí Yorùbá nílé nítorí ilẹ̀ wa ni. Ọ̀tá tí Yorùbá nílò nítorí ilẹ̀ wa ni. Àwọn àlejò ọ̀ràn tá a nílò ní torí ilẹ̀ wa ni, torí ilẹ̀ wa ni o. Láyé àtijọ́, àwọn bàbá yẹn máa sọ wípé ọmọ ológo a máa ní ogun. Ìyẹn ni pé àwọn ọ̀tá ti rí ògo ẹ̀, wọ́n ti rí ògo ilẹ̀ Yorùbá, wọ́n ti rí. Mo fẹ́ fi fídíò kan wọ̀nyí lára ọ̀tá tá a ní, àrà tó ń dá nílẹ̀ wa tí ọ̀hún bí ọmọ Yorùbá kan kó dá orú ẹ̀. Ẹ máa wù.
Lọ́kọ̀ kí ni? Ṣé wọ́n ló ní oko eléyìí? Kí ló wá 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 sínú oko mi? Ó ní kó kúrò nínú oko mi.
Ìmọ̀ ìkúrò.
Ó kúrò.
Nǹkan tí ó ṣe orúkọ ṣe òun.
Èmi ò ní ọya lọ́wọ́ jáde kúrò nínú oko mi lèmi ń sọ fún ẹ. Mo ní kó kúrò nínú oko mi ní sọ fún. Ọgbọ́n ẹ dìde, ẹ kúrò nínú oko. Oko tèmi lélẹ́yìí, kì í ṣe oko Fúlàní. Èmi sọ jẹ́mẹ́ kó bá wọnú oko tèmi.
Fúlàní kí ṣe èèyàn.
Máa gbọ́, èmi ní Fúlàní kì í ṣe, àmọ́ Fúlàní tó bá wọnú oko tèmi.
Bẹ́ẹ̀ ńgbà tí tó bá di kọ́ Yorùbá ní.
Ẹ Tó bá jẹ́ Yorùbá, Yorùbá kò sí Yorùbá fẹ́ wá sí nínú oko mi. Ọ̀gbọ́ bàbá, dìde, ẹ kúrò nínú oko mi, ẹ máa lọ.
Mi dìde, nǹkan tí ó ṣe òun tó ṣe.
Kò sí ohun tèmi ó ṣe fún ọ, ọ̀tọ̀ bá fẹ́ káàbùkù ló kù.
Ṣé ẹ ti gbọ́? Ṣé Yorùbá lè dánrú ẹ̀ wò ní ilẹ̀ wọn? Pé ìní dìde o, ìní kúrò, ohun tó ṣe fún mi ni ọmọ ṣe fún mi. Tí ẹni yẹn bá dìde bá tẹ́ bá jọ bẹ̀rẹ̀ ìjà, tí ọwọ́ Yorùbá yẹn bá wá jin Fúlàní yẹn lára, bóyá ẹ̀mí ẹ̀ kú, ọlọ́pàá wá gbé wọn, àní sọ pé òun ló wá ka mọ́ oko ẹ̀. It is the reason tí.
Wọ́n fi ń ní upper hand lórí ìran káàárọ̀ oòjíire. Àkókò rèé, ẹ̀yin lọ́balọ́ba, tí Yorùbá fi ní ọ̀tá níwájú, ọ̀tá lẹ́yìn. Kí ló fà á tí ogun àwọn ará bíbá yìí fi pọ̀jù, tó fi ń pa wá bí ẹni pẹran lójoojúmọ́? Kí ni solution Yorùbá là? Kí ni ọ̀nà àbáyọ tí pípa tó ń pa wá lójoojúmọ́ ò ní ṣẹlẹ̀ mọ́? Kí ló lè mú òpin dé bá? A ti fún yín ní option, a dẹ̀ ti rí solution lánàá. Àná tí mo sọ kì í ṣe 2025 o. Àjọ ń wá solution kiri ni. Solution kan sọ wípé support yín lòun fẹ́, kóun wo ẹ̀yìn, kóun rí yín, òun ò fowó ẹ dẹ̀ fún un bí oṣù bíi 2 ẹ rí, òun máa flush wọn out of the Yorùbá land. Option kejì sọ pé òun ní di 20 billion kóun sì fi strategize. Lẹ́yìn ìgbà tó bá fi 20 billion strategize tán, òun á wá mọ nǹkan tó máa ṣe. But option kejì sọ wípé, "I don't need money, let us stand up and fight for our right." That is why we say freedom for Sunday Igboho, freedom for all the Yoruba race. This is time. Àwọn ọmọ wa tó wà ní iṣẹ́ ológun, ẹ̀rù ń bà wọ́n. Ara òrokùn, ara òro ẹdìyẹ everywhere. We must put end to it, torí a ní ẹ̀yìn àgbààgbà. Níbi tí ènìyàn bá ti ní àgbààgbà, kò yẹ kó máa jìyà bí ẹni tí ò ní àgbà lé. Brother mi, yes, níbi tí ènìyàn bá ti ní àgbààgbà, kò yẹ kó máa jìyà bí ẹni tí ò ní. Wẹ́wẹ́. We have leaders and we must put end to it. Ẹ má jẹ́ ó dìgbà tó bá pa gbogbo wa tán. All the obas in Yoruba land, all the kábíyèsís, all the senators, the rep, stand up and defend you. The Michael Ọpẹ́yẹmí Bámidélé, ọmọ ọkọ lẹ́yìn, ìran àwọn bàbá yìí ń dúró níbi rúdurùdu. Fẹ́mi to stand up for the Yorùbá race. Èní la rí, kò sẹ́ni tó mọ̀ la o. Àwọn tó pa ní Old Ọ̀yọ́ Park January 1st, tó bá sọ fún wọn pé wọ́n máa kú, pé they will never see on the 12th of this new month, wọn á ní lẹ́lẹ́ kí babaláwo ẹ̀ kó tú fàyẹ̀ dànù, kó tú fàyẹ̀ dànù. We need to secure our land. Bàbá Bísí Àkàndé, Bàbá Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, all the kábíyèsí in Yorùbá land, ṣé bẹ́ẹ̀ ṣe máa dákẹ́rẹ́ tí wọ́n mọ̀ wéṣẹ̀ mí ọmọ Yorùbá lójoojúmọ́ because of the land, torí ògo tó fún ilẹ̀ Yorùbá? Kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ rò ó. Federal capital of Nigeria is not more in Yorùbá land anymore. Kí ló dé tó fi jẹ́ pé everyday we are a sì ń gbàlejò ọ̀ràn? Tó bá jẹ́ tẹ́lẹ̀ ni wọ́n ní iṣẹ́ ẹ̀ mọ̀ pé federal capital wà ní Èkó, ó wà ní ilẹ̀ Yorùbá. The federal capital was no more in Yorùbá land. Síbẹ̀ wọ́n sì ń rọ́ sí ilẹ̀ wa. It mean that they see what we did not see. Ẹ ṣe jẹ́ ká wádìí dáadáa. And the majority leaders in Yorùbá land, ẹ mọ̀ ìyàtọ̀. You know the reason tí ìran Yorùbá fi ní ọ̀tá. Kí ló mú yín dákẹ́ tẹ̀ ń wòran tẹ̀mí Yorùbá dẹ̀ tó dẹ̀ ń ṣòfò lọ́wọ́ àwọn ọ̀tá lójoojúmọ́? This is time to say no to the killing in Yorùbá land. This is time to rise and defend and secure, protect the Yoruba land and allow us, the pure Yoruba people, To secure the Yoruba land. That is why we say, give Sunday Igboho freedom. Allow this man to serve the Yoruba race. Freedom for Sunday Igboho, freedom for all the Yoruba race. We need our freedom. Enough is enough. Torí ògo wa, wọ́n ń pa wá bí ẹni pẹran, and we don't want to allow them to take over our land, torí àníbòmíì tá a lè lọ. Ẹ̀yin àgbà, ẹ̀yin ọ̀tọ̀kùlú, ẹ̀yin ládéládé ilẹ̀ Yorùbá, ní àkókò yìí, ohun tí ẹ bá ṣe òun làwa ó ròyìn. Ẹ dìde sí ààbò ilẹ̀ Yorùbá, ẹ dìde. Àkókò náà rèé to say no to the killing in Yorùbá land, torí ó ń pẹ́ jù, ó ń dìdàkudà. A lè máa wòran lọ kí ẹ̀mí Yorùbá máa ká máa gé ẹ̀mí Yorùbá kúrú lójoojúmọ́. A lè máa wòran lọ kí wọ́n máa báyé Yorùbá jẹ́ lójoojúmọ́, kẹ́tẹ̀ máa sọ pé kò sí nǹkan kan. Ẹ bá wa wá nǹkan kan ṣe sí. Àdúrà yín àgbà ẹ ti já pàdé.
Ẹ̀yin olólùfẹ́ rẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.